Fi ràn mí lọ́wọ́. Èmi ò ní fi ọ́ sílẹ̀ tí wọ́n yóò fi ràn mí lọ́wọ́. Àyàfi tí o bá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Àyàfi tí o bá fọ̀rọ̀ ayé mi ṣe ìyanu. Ọ̀rọ̀ yìí ni Jacob sọ fáńgẹ́lì ṣẹ́ẹ̀rí nínú ìwé mímọ́. Ó ní èmi ò ní fi ọ́ sílẹ̀ sẹ́ẹ̀ kí wọ́n ò lè ràn mí lọ́wọ́. Èmi ò ní fi ọ́ sílẹ̀ títí tí ire ayọ̀ tèmi á fi dé. Àyàfi tí o bá fọ̀rọ̀ ayé mi ṣe ìyanu, bàbá mi. Èmi ò ní fi ọ́ sílẹ̀ tí wọ́n yóò fi ràn mí lọ́wọ́. Èmi ò ní fi ọ́ sílẹ̀ tí wọ́n yóò fi ràn mí lọ́wọ́. Àyàfi tí o bá sọ̀rọ̀ mi dayọ̀, bàbá. Àyàfi tí o bá fọ̀rọ̀ ayé mi ṣe ìyanu.
Àgbọ̀, àgbọ̀, àgbọ̀ àdúrà mi. Àgbọ̀, àgbọ̀, àgbọ̀
Elétí gbẹ́gbẹ́ bá ròyìn
àgbọ̀, àgbọ̀, àgbọ̀ àdúrà mi. Ọlọ́run Michael Adéfisóyè o, àgbọ̀ àdúrà mi.
Etí Ọlọ́run kò díṣẹ́ láti gbàròyé ẹni. Ọwọ́ Ọlọ́run kò kúrú láti fà mí jáde o. Ibi táyé dè mí mọ́. Ọlọ́run Adéfisóyè, ó yẹ kọjá lábẹ́ o. Ẹ lọ tú mi sílẹ̀ o.
Àgbọ̀, àgbọ̀, àgbọ̀ àdúrà mi. Àgbọ̀, àgbọ̀, àgbọ̀
Bí mo bá sọ àgbọ̀, bí mo bá pè é, bí mo bá pè é àgbọ̀.
Ọlọ́run Michael Adéfisóyè o, àgbọ̀ àdúrà mi.
Hallelujah, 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 hallelujah. Orúkọ Jésù, ní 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 orúkọ Jésù. Fire, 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 fire. Àṣẹ ọ̀run mímọ́ lò bí mo ti wọnú àdúrà yìí.
Ẹ máa jáde lọ lórúkọ Jésù, ẹ wá gbígbà o. Ẹ máa jáde lọ lórúkọ Jésù, ẹ wá gbígbà o. Gbogbo tó dín ní lọ́nà o, ẹ máa jáde lọ o.
Ẹ máa jáde lọ lórúkọ Jésù, ẹ wá gbígbà o.
Lórúkọ Jésù, ẹ máa jáde lọ.
Ẹ máa jáde lọ
Àṣẹ mi o, àṣẹ àtòkè mi. Ẹ̀mí tí ń dẹni lọ́nà, ẹ̀mí tí ń ṣì ní lọ́nà, ẹ̀mí tó máa ń fọwọ́ borí ayọ̀ ẹni láyé. Àyà yóò bá àwọn àlejò ayé mi. Wọ́n yóò fi bẹ̀rù sá jáde kúrò níbi kọ́lọ́fín wọn. Mo pa á láṣẹ fún ọ pé kó máa jáde lọ. Mo pa á láṣẹ fún ọ, ogun ayé mi o.
Ẹ máa jáde lọ lórúkọ Jésù, ẹ wá gbígbà o.
Ẹ máa jáde lọ,
Ẹ máa jáde lọ lórúkọ Jésù, ẹ wá gbígbà o.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, ẹni tó ní gbogbo agbára, ẹni tó fún mi ní orí ọ̀fẹ́, ẹni tó fún mi ní àǹfààní láti gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Mo gbé Ọlọ́run ga. Ògo ni fún Ọlọ́run, Ọlọ́run Àpòsù Ayọ̀délé Babalọ́lá. Ògo ni fún Ọlọ́run, Ọlọ́run Samson Àkàndé Bàbá àbíyè lẹ́dẹ́. Ògo ni fún Ọlọ́run, Ọlọ́run Joshua. Ògo ni fún Ọlọ́run, Ọlọ́run David Olúwalànà Babájídé. Ògo ni fún Ọlọ́run, Ọlọ́run Joshua Olúwaṣẹ́gun Kọ́mọláfẹ́. Mo gbé Ọlọ́run ga fún orí ọ̀fẹ́ ńlá yìí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi, Olúwa ní kí n gbàdúrà fún ẹ̀yin ènìyàn tako ogun tí wọ́n ń pè ní ogun adínilọ́wọ́, ogun adẹnilọ́nà tí àwọn olóyìnbó ń pè ní roadblock. Kí ni roadblock ayé rẹ? Kí ni ìdíwọ́ tó wà nínú ìrìn àjò ayé ẹ? Ǹjẹ́ ìwọ náà ń bá ìdíwọ́ pàdé? Ǹjẹ́ ò ń bá ìjákulẹ̀ pàdé? Jẹ́ àjọ máa sàmí sí àwọn àdúrà yìí, torí Olúwa sọ fún mi pé lẹ́yìn àdúrà yìí, Olúwa yóò já ìdè àti àjàgà ogun tí ń bẹ nínú ayé rẹ. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, mo wọnú àdúrà yìí lọ pẹ̀lú Psalm 24, nítorí wípé a kọ pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, Ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, tó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìsun omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró ní mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Ó ní yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ní ìran àwọn tí ń ṣàfẹ́rì rẹ, tí ń ṣàfẹ́rì rẹ, Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí á gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wá. Ta ni ọba ògo yìí? Olúwa tó le, tó ní agbára, Olúwa Ọlọ́run ọmọ ogun, òun náà ni ọba ògo. Àní ẹ gbé orí sókè, kí á sì gbé wọn sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wá. Ta ni ọba ògo yìí? Olúwa Ọlọ́run ọmọ ogun, òun náà ni ọba ògo. Mo wọnú májẹ̀mú Psalm 114. Ó wí pé nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, ará ilé Jákọ́bù kúrò láàrin àjòjì ènìyàn. Júdà ní mọ́ rẹ̀, Ísírẹ́lì ní ìjọba rẹ̀. Òkun rí wọn sá, Jọ́dánì padà sẹ́yìn. Òkè ńlá fò bí àgbò àti òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ló ṣe ìwọ òkú tó fi sá? Ìwọ Jọ́dánì tó padà sẹ́yìn, ẹ̀yin òkè ńlá tẹ̀ ń fò bí àgbò àti ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Wárìrì ìwọ ilẹ̀ níwájú Olúwa, níwájú Ọlọ́run Jákọ́bù, ẹni tó sọ àpáta di adágún omi àti òkúta ìbọn di orísun omi. Mo wọnú májẹ̀mú Psalm 40, ẹsẹ̀ 1 títí di ẹsẹ̀ 3. Ó ní ní dúdúró èmi dúró de Olúwa, ó dẹtí sí mi, ó gbọ́ràn ẹ̀bẹ̀ mi, ó mú mi gòkè láti inú ìpàjáde wá, láti inú erùpẹ̀ rẹ̀. Ó fi ẹsẹ̀ mi kárí àpáta, ó fi ìṣiṣẹ́ mi lélẹ̀, ó fi orin tuntun sí mi lẹ́nu, àní orin ìyìn sí Ọlọ́run mi. Ò ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́yìn àdúrà yìí, ayé rẹ yóò kọrin tuntun, nítorí pé Olúwa yóò mú ìdíwọ́ àti ìdènà tó wà nínú ìrìn àjò ayé rẹ kúrò.
No more, no more roadblocks.
No more roadblocks.
No more, no more roadblocks.
Àti gbégi kúrò lọ́nà.
Ọ̀nà mi ti ṣí. No more roadblocks.
Bàbá gbé òkúta kúrò lẹ́nu bodè lọ́jọ́ yẹn.
No more roadblocks. Mo ti lọ.
Àṣẹ tó gbé òkúta kúrò lẹ́nu bodè lọ́jọ́ sí ló gbé. No more, no more, no more roadblocks. Ìgbà tí òkùnkùn padì fáwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ sí, ó bá Mósè sọ̀rọ̀, ó pé kó nà pa ẹ̀ sórí omi. Lẹ́sẹ̀kẹsẹ̀ òkun pupa pínyà. Àwọn ọmọ Ísírẹ́lì kọjá, wọn kọjá lọ sí ibi ògo wọn. Ọ̀nà wọn ṣí lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n kọjá lọ. I say no more, no more, no more, no more.
No more, no more roadblocks.
No more roadblocks.
No more, no more roadblocks.
Ọ̀nà mi ti ṣí.
Ọ̀nà mi ti ṣí. No more roadblocks.
No more roadblocks o.
Ọ̀nà mi ti ṣí. No more roadblocks. Mo ti lọ.
Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ọjọ́ kan ní Ísírẹ́lì ń lọ, wọ́n dé ibì kan tí à ń pè ní Òkú Pupa. Òkú Pupa sọ pé wọn ò ní lọ. Olúwa sọ fún Mósè pé ní Exodus chapter 14 verse 15, Olúwa wí fún Mósè pé, èéṣe tí ìwọ fi ń ké pè mí? Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kí ó tẹ̀síwájú. Olúwa ní kí n sọ fún ẹ pé kó o tẹ̀síwájú lónìí. Ìwọ náà sọ níbi tó wà tó o ti ń gbọ́ mi pé ayé mi tẹ̀síwájú, iṣẹ́ mi tẹ̀síwájú, ìgbéyàwó mi tẹ̀síwájú, ohun gbogbo tí ayé dá dúró nínú ayé mi, ẹ tẹ̀síwájú. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, mo wọnú májẹ̀mú orígi àgbélébù lọ, mo wọnú àṣẹ tí a fi pè mí bí wòlíì lọ, àṣẹ tó pe àwọn àgbà wòlíì, àṣẹ tó pe Samson Àkàndé bàbá àbíyè lẹ́dẹ, àṣẹ tó pe David Olùlànà Babájídé lẹ́sà, àṣẹ tó pe Joshua Olúwaṣẹ́gun Kọ́mọláfẹ́, àṣẹ tó pe Àpọ́sù Ayọ̀délé Babalá. Mo wọnú májẹ̀mú náà lọ. Èmi pàṣẹ fún odò Òkú Pupa, orísun ogun ilé bàbá rẹ tó ń dí ọ lọ́wọ́, wípé kó kú lójú ọ̀nà. Èmi pàṣẹ fún ègún, mo pàṣẹ fún èpè, mo pàṣẹ fún ọ̀rọ̀ òdì, mo pàṣẹ fún gbogbo iṣẹ́ òkùnkùn tí wọ́n ti ṣe ní inú ilé bàbá rẹ tá a ti bí ọ tó sọ pé ò ní rọ̀rọ̀ lọ. Mo pàṣẹ pé kó fi ọ sílẹ̀, nítorí wípé nígbà tó dé Exodus chapter 14 verse 16, ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè. Mo gbé idà Olúwa sókè. Mo wọnú májẹ̀mú ìpè lọ wípé bí mo ti gbé ọ̀rọ̀ Ọlọ́run sókè yìí, níbi tó ti lóore ọ̀fẹ́ àti gbọ́ mi, ìdíwọ́ tó wà lójú ọ̀nà rẹ yẹn, ó yá kó parẹ́ lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ àjọ pé orúkọ yẹn, torí pé a kọ́ pé afúnni lórúkọ kan tó borí gbogbo orúkọ, pé lórúkọ Jésù Kristi kí gbogbo ekún máa wólẹ̀. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ní ọ̀rọ̀ mi, èdìdí sì ni májẹ̀mú ni, torí pé a kọ́ wípé ọ̀rọ̀ kò ní ṣègbé lẹ́nu wòlíì, àti wípé nípasẹ̀ wòlíì kan òun la mú Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, nípasẹ̀ wòlíì kan òun ni wọ́n gba ilẹ̀ ní wọn. Mo gbé ọ̀rọ̀ Olúwa sókè wípé láti òní lọ, ègún ní, èpè ní, ogun ọ̀tá ní, ogun òkùnkùn ní, ogun olórogún ní, gbogbo ohun tó dúró bí odi nínú ìrìn àjò ayé rẹ, ó yá kó parẹ́ lórúkọ Jésù Kristi. Bí o ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, òun wojú Olúwa fọ́mọ, gbogbo ohun tí ayé fi ṣiṣẹ́ lòdì pé òní bímọ tí wọ́n fi dí ọ lọ́wọ́ yẹn, lórúkọ Jésù, ọya iná kó máa jó wọn run. Bí o ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, òun wojú Olúwa fún iṣẹ́, Gbogbo tí ayé fi ṣiṣẹ́ lòdì tí ẹni kí ìwé ẹ̀rí rẹ kó má wúlò, lórúkọ Jésù, iná kó jó wọn run. Ìwọ wà ní ìlú òyìnbó, ò ń gbọ́ mi, ó ti wà níbẹ̀ ọjọ́ ti pẹ́, òòrọ̀ náà lọ, ó ti ẹ̀rí ṣẹ́ṣe, gbogbo nǹkan dàrú mọ́ ọ lọ́wọ́, òríwé ìgbélùgbà. Àṣẹ Olódùmarè dé, torí pé Olúwa ló rán mi. Mọ wọnú májẹ̀mú ìpè lọ, gbogbo tó ń dí ọ lọ́wọ́, ó yá kó máa parẹ́. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ní orúkọ Jésù Kristi, gbogbo ìdíwọ́ ayé rẹ, gbogbo ìdènà ayé rẹ, gbogbo tí wọ́n kàn mọ́gi, gbogbo tí wọ́n jù sódò, gbogbo iṣẹ́ tí wọ́n parí nínú ìpàdé àwọn àjẹ́ láago 1 òru, iṣẹ́ tí wọ́n fòwú aláǹtakùn ṣe, iṣẹ́ tí wọ́n fóúnjẹ ojú oorun ṣe, iṣẹ́ tí babaláwo ṣe, iṣẹ́ tó níṣègùn ṣe, iṣẹ́ tí adáhunṣe ṣe, iṣẹ́ tí wòlíì èké ṣe, tí ò jẹ́ káyé èrè ó tẹ̀síwájú, lórúkọ Jésù, iṣẹ́ náà kó bàjẹ́. Mo bà gbogbo iṣẹ́ ọ̀tá jẹ́, mo bà gbogbo májẹ̀mú òkùnkùn jẹ́, nítorí pé nígbà tó dé Jóṣúà orí 3 ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 22, bí àwọn tí ó ru àpótí ti dé Jọ́dánì, tí àwọn àlùfáà ru àpótí náà, wọ́n sì tẹ ẹsẹ̀ wọn bọ etí omi náà, nítorí pé odò Jọ́dánì a máa kún bo gbogbo bèbè rẹ̀ ní gbogbo àkókò náà. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, gbogbo odò ogun tó ní bèbè tó ń dí ọ lọ́wọ́, lórúkọ Jésù, ó yá kó máa gbẹ, ó yá kó máa gbẹ. Mo pa á ní àṣẹ, ìdíwọ́ ni, ìjákulẹ̀ ni, wàhálà ni, ìdààmú ni tó ti bu ayé rẹ mọ́lẹ̀ tí ò jẹ́ kó rọ́nà lọ, ó yá kó parẹ́. Bíbélì wípé bí àwọn àlùfáà tó gbé àpótí májẹ̀mú, bí wọ́n ti fi ẹsẹ̀ wọn tẹ́ bèbè odò Jọ́dánì, omi náà sì pínyà. Ó ní omi tí ń ti òkè sàn wá, ó dúró, ó sì ga jìnnà réré bí òkìtì ní ọ̀nà ní ìlú Ádámù. Ìyẹn ni wípé omi yẹn dúró, kò lè lọ mọ́. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ohunkóhun tó ń dí ọ lọ́wọ́, lórúkọ Jésù, ó yá kó máa dúró, ó yá kó máa dúró. Agbára tí ò jẹ́ ọ lọ, agbára tí ò jẹ́ ọ ṣàṣeyọrí, lórúkọ Jésù, ó yá kó parẹ́. Nígbà tá a dé Jóṣúà orí 6, ẹ gbọ́ mi dáadáa, Bíbélì wípé àá Jẹ́ríkò mọ́ gágá. Olúwa sọ fún Mósè pé sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n yí odi Jẹ́ríkò ko. Nígbà tó bá di ọjọ́ keje, wọ́n yí po ní ìgbà méje. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Nígbà tó di ọjọ́ keje, gbogbo wọn pariwo. Bí wọ́n ti pariwo, Olúwa rìlíìsì àwọn áńgẹ́lì, ó sì bí odi Jẹ́ríkò wó. Àṣẹ jáde lónìí bí wòlíì Olúwa. Ọ̀run rìlíìsì àṣẹ, ó rìlíìsì agbára. Gbogbo odi tó ń bẹ lójú ọ̀nà yí ẹ, ó yá kó máa wó lulẹ̀ lórúkọ Jésù. Odi ogun lé bàbá rẹ, ti ilé ìyá rẹ, ti ilé ọkọ rẹ, ibi o ti fẹ́yàwó, ibi o ti ń ṣiṣẹ́, ibi o ti gbalé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́nàntì, njẹ́ o ti kó dẹ́nu ilé yẹn ló ti ní àṣeyọrí mọ́. Gbogbo odi tó wà níbẹ̀ tó di ayé rẹ lọ́wọ́, ó yá kó máa wó. Máa sàmì àdúrà yìí. Mo wọnú májẹ̀mú lọ, mo kí ẹsẹ̀ mi bọnú ẹ̀jẹ̀ Jésù, mo wọnú agbára Olódùmarè lọ. Láti òní lọ, gbogbo ìjọba bí odi ogun tí òjò ṣàṣeyọrí, lórúkọ Jésù, ó yá kó máa wó lulẹ̀. Gbogbo ìjọba odi tí ò jẹ́ kó gòkè, lórúkọ Jésù, ó yá kó máa wó lulẹ̀. Nítorí pé Olúwa sọ fún mi pé gbogbo ìdíwọ́ ayé rẹ tí òun bá pàdé láti ìbẹ̀rẹ̀ wá, tí gbogbo nǹkan fi lè mọ́ ọ, pé láti òní lọ òpin yóò dé bá. Mo rán àṣẹ jáde bí wòlíì Olúwa wípé gbogbo ìdíwọ́ tí ayé rẹ ń bá pàdé, lórúkọ Jésù, ó yá kó máa parẹ́.
Mo pa á láṣẹ fún ọ pé kó máa jáde lọ. Mo pa á láṣẹ fún ọ, ogun ayé mi o.
Ẹ máa jáde lọ lórúkọ Jésù,
Ẹ máa jáde lọ,
ẹ máa jáde lọ lórúkọ Jésù, ẹ wá gbígbà o.
No more, no more roadblocks. No more, no more roadblocks. Ọ̀nà mi ti ṣí. No more roadblocks. Ọ̀nà mi ti ṣí sẹ́. No more roadblocks. Mo ti lọ.
No more, no more roadblocks.
No more roadblocks.
No more, no more roadblocks.
Àti gbégi kúrò lọ́nà.
Ọ̀nà mi ti ṣí. No more roadblocks.
Bàtà gbé òkúta kúrò lẹ́nu bodè lọ́jọ́ yẹn.
No more roadblocks. Mo ti lọ.
Àṣẹ tó gbé òkúta kúrò lẹ́nu bodè lọ́jọ́ sí ló gbé.
Ẹ jẹ́ àjọ gbàdúrà yìí pé Olúwa, jẹ́ kí ìdíwọ́ kúrò lójú ọ̀nà mi. Ìwọ náà sọ bẹ́ẹ̀ níbi tó wà. Olúwa, jẹ́ kí ìjákulẹ̀ ó fi mí lẹ̀. Olúwa, jẹ́ kí àmúbọ́ ó fi mí lẹ̀. Olúwa, mú mi kúrò nínú májẹ̀mú orí burúkú. Ọjà tó bá níbẹ̀, gbogbo ẹ̀yin èèyàn tá a fi sínú májẹ̀mú orí burúkú tí ò jí ẹ̀rọ náà lọ. Bí ìyá Jábẹ́sì wọ́n ti fi sínú májẹ̀mú orí burúkú ní Kíróníkù kínní orí 4 ẹsẹ̀ 9, ó pè ní ọmọ ìbànújẹ́. Ọ̀dà tó bá níbẹ̀, Gbogbo agbára látòrísun bí ó ti bí ọ, látọ̀dọ̀ ìyá rẹ tí ò jí ọ̀rọ̀ náà lọ, tó ń dí ọ lọ́wọ́, agbára náà kó parẹ́. Mo pa á ní àṣẹ lórúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, gbogbo ìjọba ibi ẹ̀ fi ọ́ dá májẹ̀mú sí nínú ìpàdé àwọn àjẹ́, nínú ìpàdé èmèrè, nídìí igi, níbikíbi, nídìí òrìṣà, nílé bàbá rẹ tó ń ṣiṣẹ́ lòdì sí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, ó yá kí wọ́n parẹ́ lójú ọ̀nà ayé ẹ. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ègún tí wọ́n fi àwọn ọmọkùnrin gé wípé kò sí bí wọ́n ti ṣe, wọn ò ní rọ́nà lọ nínú ilé bàbá rẹ, lórúkọ Jésù, ègún yẹn kó parẹ́ lórí rẹ o. Mo dúró bí wòlíì Olódùmarè, mo lu àṣẹ tá a fi pè mí lónìí. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, májẹ̀mú ni ọ̀rọ̀ mi, èdìdí sì ni, torí pé a kọ pé ọ̀rọ̀ ní ṣègbè lẹ́nu wòlíì. Ta ni alágbára nínú ilé bàbá rẹ tí kì í jẹ́ wọ́n ṣàṣeyọrí? Lórúkọ Jésù, ẹni náà kó gbọ́ fakú lórúkọ Jésù Kristi. Májẹ̀mú ni ọ̀rọ̀ mi, èdìdí sì ni. Ta ni alágbára nínú ilé ìyá rẹ tí kì í jẹ́ kí wọ́n ṣàṣeyọrí? Lórúkọ Jésù Kristi, ẹni náà kó gbọ́ fakú. Níbo ni wọ́n mórúkọ rẹ lọ? Iṣẹ́ wo ni wọ́n ṣe ń bẹ̀? Májẹ̀mú wo ni wọ́n dá ń bẹ̀ wípé ìwọ lágbájá, ọmọ lágbájá, pé ò ní ṣàṣeyọrí? Mo sọ tẹ́lẹ̀ bí wòlíì Olúwa, gbogbo iṣẹ́ tí wọ́n ṣe lòdì lórí àyànmọ́ rẹ tó ń ṣiṣẹ́ tí òjò ọ̀rọ̀ náà lọ, lórúkọ Jésù, iṣẹ́ náà kó bàjẹ́. Níbi tó ti lórí ọ̀fẹ́ àti gbọ́ mi báyìí, ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wà lókè òkun, ṣùgbọ́n ọ̀nà dí mọ́ ọ. Mo pàṣẹ lórúkọ Jésù, ọ̀yá kọ́nà rẹ̀ ọ̀là, ọ̀yá kọrin yìí: ogun tó ní mọ́gòkè, ogun tó ní mọ́kọjá, ogun tó ní mọ́lù àlùyọ, lórí rẹ ni mo gbà lọ. Ogun tó ní mọ́gòkè, ogun tó ní mọ́kọjá, ogun tó ní mọ́lù àlùyọ, lórí rẹ ni mo gbà lọ. Bí òkun pupa bá péyà fún Ísírẹ́lì, bí odò Jọ́dánì bá péyà níwájú ọmọ Ísírẹ́lì, bí odi Jẹ́ríkò bá wó níwájú ọmọ Ísírẹ́lì, mo sọ tàṣẹtàṣẹ bí wòlíì Olúwa lórúkọ Jésù, gbogbo ìdíwọ́ tó ń bá pàdé nínú ilé ọkọ tí òjò bímọ, gbogbo ìdíwọ́ tó ń bá pàdé nílùú òyìnbó tó wà tí òjò oríwé ìgbélùgbà, gbogbo ìdíwọ́ tó ń bá pàdé níbi iṣẹ́ tí wọ́n promote gbogbo èèyàn tí wọ́n promote tiẹ̀, lórúkọ Jésù, ìdíwọ́ náà kó parẹ́. Mo dúró bí wòlíì Olúwa, àṣẹ ní ọ̀rọ̀ mi lónìí, torí wípé Jésù sọ fún Pétérù pé máa bọ̀. Pétérù sì rìn lórí òkun, lórí ogun adínilọ́wọ́. Ó yá máa rìn lórí ẹ̀, ó yá máa kọjá lọ. Ohun tí Ọlọ́run lè ṣe yẹn, ó yá bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Ó yá dìde dúró bó ti ń gbọ́ mi, máa sọ wípé mo wọnú májẹ̀mú àṣẹ lọ. Ẹ̀yin ogun ilé bàbá mi, ẹ má dì mí lọ́wọ́ mọ́. Máa sọ wípé ẹ̀yin ogun ilé ìyá mi, ẹ má dì mí lọ́wọ́ mọ́, nítorí wípé èdìdí ni ọ̀rọ̀ mi yìí, àṣẹ ni. Láti òní lọ, ibi ẹ̀ ti ń dí ọ lọ́wọ́ yẹn, lórúkọ Jésù, ìdíwọ́ yẹn kó parẹ́, ìdíwọ́ kó parẹ́, ìdènà kó parẹ́, ìjákulẹ̀ kó parẹ́, promise and fail kó parẹ́, ogun àmúbọ̀ kó parẹ́, ogun àmúbọ̀ rere kó parẹ́, kéèyàn máa nàgà kó máa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
We thank God
fún oore ọ̀fẹ́ tí a rí gbà
for the grace we have received
láti rí wákàtí àti ìṣẹ́jú ìláyọ̀
to see this hour and minute in peace and in joy.
Ọlọ́run ga
We exalt God
Ọmọ abúlé, mo lè rìn, mo lè yan.
fún ọwọ́ agbára rẹ̀,
for His powerful hand, for His wonderful hand, for His protection, for His protection over our lives.
fún ọwọ́ ìyanu rẹ̀, fún ìpamọ́ rẹ̀, fún ààbò rẹ̀ lórí ayé wa. A ṣe Ọlọ́run lógo tó kó dá wa sí láti rí ọjọ́ òní ní ayọ̀ àti àlàáfíà.
We glorify God for keeping us to see today in joy and in peace.
A wà láàrin àwọn alààyè.
We are among the living.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Greetings to children of God for joining us.
Ẹ máa share prayer yìí.
Share this prayer.
Ó máa ní agbára fún ọjọ́ 5 yìí.
It's going to be powerful for these 5 days.
Torí pé Ọlọ́run yóò rọ̀jò àṣẹ
For God will rain authority of upliftment and authority of easiness.
ìgbédìde àti àṣẹ ìrọ̀rùn. Kí la fẹ́ gbàdúrà lé lórí?
What are we going to pray on?
From nothing to something.
From nothing to something.
Láàárín ibi tí ò ti sí nǹkan kan.
From nothing to something.
Ọlọ́run fẹ́ sọ àwọn èèyàn di nǹkan.
God wants to make you something great.
Àdúrà tí ẹ gbọ́ yẹn, mo fẹ́ kẹ́ ẹ lọ download ẹ̀ ní YouTube.
The prayer you just had, go and download in YouTube.
Ó wà ní YouTube.
It's there in YouTube.
No More Roadblock Series 1.
No More Roadblock Series 1.
Ó wà ní YouTube.
It's right in YouTube.
Mo máa drop series 2 sí YouTube báyìí kó tó di ọjọ́ birthday mi.
I will drop series 2 in the YouTube now before my birthday period.
Kí ẹ̀yin ọmọ Ọlọ́run kí ẹ lè ní orí ọ̀fẹ́ láti gbádùn ẹ̀.
So that you children of God can have the grace to enjoy it as well.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ iṣẹ́ ìránṣẹ́ wa káàkiri gbogbo àgbáyé tí ẹ ò tí ì lórí ọ̀fẹ́ láti gbọ́, ẹ ó lè gbọ́.
The beloved of this ministry over the world that you don't have the grace to hear it, you can hear it there.
Ẹ jẹ́ á yin Ọlọ́run lógo.
Let's praise God.
Láti bẹ̀rẹ̀ ọdún ó ń pa wá mọ́. Ó ń pa wá mọ́ o. Bí ẹ̀yìn ojú.
Jẹ́ ká gbé sí.
Bẹ́ẹ̀ ni kò jẹ́ ká gbèsè o. Àkókò tó tá ò yìn bàbá o.
Máa yin Ọlọ́run níbi tó wà fún àánú ẹ̀ lórí ayé rẹ.
Praising God where you are for His mercy over your life.
Ẹ jó sí Ọlọ́run lọ́rùn.
Dance for God.
Ọmọ Ọlọ́run o, àkókò tó. Ọmọ Ọlọ́run o, àkókò tó. Ọmọ abúlé láti bẹ̀rẹ̀ ọdún ó pa wá mọ́, pa wá mọ́ o. Kò jẹ́ ká gbégbé bẹ́ẹ̀ ni kò jẹ́ ká gbé sí o. Àkókò tó tá ò ní bàbá o. Eléyìí ni ẹ̀jẹ̀ padà. Aláròkà ẹ̀jẹ̀ padà. Ẹ̀jẹ̀ wọ́n kúrò lọ́rọ̀ mi. Torí tẹ̀yìn ọ̀rọ̀ padà, áńgẹ́lì mi á bínú. Ọdún yìí á dára fún mi o. Oṣù yìí á dára fún mi o. Ọ̀sẹ̀ yìí á yẹ mí kanlẹ̀. Ọjọ́ òní á dára fún mi o. Gbogbo ọ̀la ó ayọ̀ wọlé. Ọdún yìí á dára fún mi o. Oṣù yìí á dára fún mi o. Ọ̀sẹ̀ yìí á yẹ mí kanlẹ̀. Ọjọ́ òní á dára fún mi o. Gbogbo ọ̀la ó yá ayọ̀ kalẹ̀ o. Ajẹ́ ti tèmi o. Ajẹ́ ti tèmi. Ajẹ́ ti tàwa o. Ajẹ́ ti tèmi. Ire ọdún yìí mo wí pé. Ajẹ́ ti tèmi. Ire oṣù yìí mo sọ pé. Ajẹ́ ti tèmi. Ire ọ̀sẹ̀ yìí mo sọ. Ajẹ́ ti tèmi o. Ire gbogbo nínú ọdún yìí o. Ajẹ́ ti tèmi. Ọdún tí mo wà yìí o. Ire ni. Oṣù tí mo wà yìí. Ire ni. Ọ̀sẹ̀ tí mo wà yìí o. Ire ni. Ọjọ́ òní gangan o. Ire ni. Ọdún tí mo wà yìí o. Ire ni. Oṣù tí mo wà yìí. Ire ni. Ọ̀sẹ̀ tí mo wà yìí o. Ire ni. Mo lọ́jọ́ òní gangan.
Mo fẹ́ ká yin Ọlọ́run láàrin ìṣẹ́jú 2 sí i.
I want us to praise God for just 2 minutes.
Láti bẹ̀rẹ̀ ọdún ó pa wá mọ́.
Ó pa wá mọ́. Ẹ̀yìn ojú ẹ̀yìn ojú. Kò jẹ́ ká gbàgbé bẹ́ẹ̀ ni kò jẹ́ ká gbé àkókò tó. Inú mi á dùn, ara mi á yá, tó bá jí mi lójú oorun, tó bá sọ pé ẹ̀jẹ̀ á lọ sílé olú, sílé olú, sílé olú wá wá. Inú mi á dùn, ara mi á yá, tó bá jí mi lójú oorun, tó bá sọ pé ẹ̀jẹ̀ á lọ sílé olú, sílé olú, sílé olú wá wá. Ọmọ abúlé tálárò ká bá ṣe bá wọn.
Máa fi ìfẹ́ níran mi níṣẹ́. Máa fi ìfẹ́ níran mi níṣẹ́.
Olórí ayé.
Máa fi ìfẹ́ níran mi níṣẹ́.
Ìgbésí ayé mi kò bàjẹ́ o.
Máa fi ìfẹ́ níran mi níṣẹ́.
Ọlọ́run ìpè ayé ni.
Máa fi ìfẹ́ níran mi níṣẹ́.
Àtìlẹ́yìn ìdílé.
Máa fi ìfẹ́ níran mi níṣẹ́.
Ẹ wò mẹ́pà mi kò máa gé o. Ẹ wò mẹ́sẹ̀ mi kò máa gé.
Máa fi
Ìwọ náà sọ pé ẹ wò lójú mi kò máa fọ́ o.
Máa fi ìfẹ́ níran mi níṣẹ́.
Àyà mi kò dógó.
Máa fi ìfẹ́ níran mi níṣẹ́.
Ilé iṣẹ́ mi kò bàjẹ́ o.
Máa fi ìfẹ́ níran mi níṣẹ́.
Ìjọ wa kò dàrú o.
Máa fi ìfẹ́ níran mi níṣẹ́.
Àwọn kan lè máa gbé mú, àwọn kan lè máa ṣakọ, àwọn kan lè máa bínú, àwọn kan lè máa gara. Torí pé wọ́n ti lówó, torí pé wọ́n ti lọ́lá, torí pé wọ́n ti dápé, torí pé wọ́n ti jẹyàn. Ṣùgbọ́n èmi ní tèmi.
Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Let's go praying.
Àti yìn Ọlọ́run lógo fún àánú ẹ̀ lórí ayé wa.
We have praised God for His mercy over our lives.
Orin tí ẹ̀ ń gbọ́ yẹn, ẹ̀pọ̀ Friday ló ṣe.
The song you just heard for Friday is the producer, is the musician, is the just out.
Ọmọ abúlé. Ó ṣẹ̀ jáde ní Elevation ní àkọlé ẹ̀.
Elevation is the title.
Gbogbo ibi tí wọ́n bá ti ń ta àwo ló wà.
Wherever they sell it, is in album.
Ọmọ dáadáa, ọmọ dáadáa lọmọ yẹn.
He's a very good man.
Ọlọ́run yóò bá wa gbéga.
God will elevate him.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún oore ọ̀fẹ́ tí a rí gbà.
I praise God, the living God, for the grace we receive.
Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì.
The spirit of the prophets,
Ìwọ tó pọ̀ nípa àti agbára, tó kún fún àánú àti oore ọ̀fẹ́.
mightiest in the might and power, very plenteous in mercy and grace.
Ọba tí kì í dá májẹ̀mú ẹ̀.
The one that will not devour his covenant, our Redeemer, our might, our power, our knowledge, our wisdom.
Olùràpadà wa, ipá wa, agbára wa, ọgbọ́n wa, ìmọ̀ wa, a yìn ọ́.
We give you praise.
Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept our praise.
Ta là bá gbéga?
Who are we going to praise?
Ah, ta là bá fi gbogbo ọpẹ́ Ó ní ta ni a ó tún gbéga o bí kò ṣe bàbá lókè?
Who are we going to give all our thanks? Say, who are we going to praise? Bàbá lókè.
Ta la ó tún fi gbogbo ọpẹ́ wa fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ wa fún. Ọlọ́run á yàn, Olúwa gba ọpẹ́ wa.
Lord, praise accept our thanks.
Fún àánú rẹ̀, Olúwa gba ìyìn wa.
For your mercy, accept our praise.
Fún ọwọ́ agbára rẹ, fún ìmọ́lẹ̀ rẹ, fún ojú rere rẹ, fún ìrànlọ́wọ́ rẹ nínú ayé wa, fún ààbò rẹ nínú ayé wa.
Powerful hand, for your light, for your favor, for your help in our life, for your protection over our lives.
Olúwa gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Jésù gba ìyìn wa.
Jesus, accept our thanks.
Olúwa gba ọpẹ́ wa.
Accept our thanks, Lord.
Jésù gba ìyìn wa.
Jesus, our praise.
Gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì.
All our sins, Lord, forgive.
Àti dé nínú àdúrà yìí lórúkọ Jésù.
We are here in the prayer in Jesus' name.
Olúwa sọ̀kalẹ̀.
Lord, descend.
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 Agbára tí mú kéèyàn jẹ́ nǹkan láyé.
Power that will make one to be very important in life.
Elima irabaka àbáwọ́dì kàdùbà ṣẹ àṣẹ tí máa ń lapa láyé lórúkọ Jésù.
In the name of Jesus. Authority that will make impact in life. In Jesus' name.
Ó yá wọnú ayé wa.
Enters our life.
Àṣẹ tí máa ń lapa láyé.
Authority that will make impact in life.
Agbára tí máa ń lapa láyé.
Power that make impact in life.
Mo sọ ọ́ tàṣẹtàṣẹ.
I speak in authority.
Bó o ti ń wò mí, ó wọnú ayé rẹ.
As I worship me, enters your life.
Mo ní kó wọnú ayé rẹ.
It will enter your life.
Kó wọnú ayé àwọn ọmọ rẹ.
Enter your children's life.
Kó wọnú ìpín rẹ.
Enter your destiny.
Agbára tí máa ń lapa láyé.
Power that will make impact in life.
Àṣẹ tí máa ń lapa láyé.
Authority that will make impact in life.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Láàárọ̀ yìí, a release ẹ̀ fún ọ.
This morning, release to you.
Láàárọ̀ yìí, a yọ̀ǹda ẹ̀ fún ẹ.
This morning, release to you.
Láàárọ̀ yìí, a yọ̀ǹda ẹ̀ fún ọ.
This morning, release it to you.
Láàárọ̀ yìí, a yọ̀ǹda ẹ̀ fún ọ.
This morning, release to you.
Láàárọ̀ yìí, a yọ̀ǹda ẹ̀ fún ọ.
This morning, release to you.
Àṣẹ tí máa ń lapa láyé.
Authority that will make impact in life.
Oore ọ̀fẹ́ tó ń jẹ́ èèyàn láyé.
Grace that will be important in life.
Oore ọ̀fẹ́ tó máa ń dìde láyé.
Grace that will elevate in life.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Ó wọnú ayé rẹ.
Enter your life.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the voice of God.
Mo wí lórúkọ Jésù.
I speak in Jesus' name.
Gbogbo ẹ̀yin èèyàn tí àkọsílẹ̀ kò sọ pé ẹnìkankan dìde nínú ìran yín rí.
Every one of you that have a that see no elevation in your family.
Wọ́n máa ń struggle ní.
They always struggle.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Ẹ lọ dìde.
Go and get elevated.
Àánú tó fi dìde ọwọ́ ayé rẹ kàn.
Mercy that will make you elevated. Enter your life.
Máa share prayer yìí.
Share the prayer.
Máa sọ fún àwọn èèyàn pé bàbá Adéfisóyè wọ́n ti bẹ̀rẹ̀ àdúrà.
Tell people that our father has started the prayer.
Mo dúró níwájú ẹ̀rí ọ̀run àtayé.
Standing before the evidence of heaven and earth.
Àní kò sẹ́ni tó dìde ńlẹ̀ yín.
No one has elevated in life in your family.
Àánú tó fi dìde táwọn èèyàn fi celebrate wọn náà.
Mercy that will make you to be lifted. That will make people to celebrate you.
Olúwa release ẹ̀ fún ọ.
The Lord release to you. The Lord release into your life.
Olúwa release ẹ̀ fún ọ. Olúwa ṣàánú fún ọ.
The Lord have mercy on you.
Olúwa ṣàánú fún ọ.
The Lord will have mercy on you.
Yé, Olúwa ṣàánú fún ọ.
The Lord will have mercy on you.
Ah, ah, Olúwa ṣàánú fún ọ.
The Lord will have mercy on you.
Ó sọ̀rọ̀ ń bí ọ. Olúwa ṣàánú fún ọ.
You are not talking, the Lord will have mercy on you.
Òun wọ̀ mí báyìí.
You're watching me now.
Mo pa á ní àṣẹ.
I decree heaven of mercy that has never been opened to them.
Ọ̀run àánú tí kì í ṣí fún wọn lórísun tó gbà wáyé.
The source where you came from, that heaven open unto you.
Ọ̀run yẹn ṣí fún ọ lónìí. Mo pàṣẹ.
I decree angel of mercy visit your life before the prayer elapsed.
Áńgẹ́lì àánú kó bí ayé rẹ wò kí àdúrà ẹ̀ tó parí ní ọjọ́ Friday.
On Friday, that block road, mercy will open it.
Ọ̀nà tó dí yẹn, káànú ọ̀la lórúkọ Jésù.
In Jesus' name.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Kó tó di ọjọ́ Friday, ọ̀nà tó dí yẹn, lórúkọ Jésù, àánú kó là á.
Before Friday, that road block, in Jesus' name, mercy will open it.
Àánú kó là á.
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 Mercy will open it.
Kó tó di ọjọ́ Friday, kó rà àánú gbà.
Before Friday, receive mercy.
Yé, kó rà àánú gbà.
Oh, receive mercy.
Orúkọ Jésù, kó rà àánú gbà.
In Jesus' name, receive mercy.
Kó rà àánú gbà.
Receive mercy.
Kó rà àánú gbà.
Receive mercy.
Àwọn ìyanu kan bẹ sà.
There's a word that says there is sudden wonders.
Ìyanu òjijì ni. Àwọn ìrànlọ́wọ́ kan ń bẹ.
There's some help They come suddenly.
Òjijì ló máa ń ṣẹlẹ̀. Àwọn ìbùkún kan ń bẹ.
There's some blessing.
Òjijì ló máa ń ṣẹlẹ̀.
They manufacture suddenly.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of God.
Mo wí lórúkọ Jésù.
I say it in the name of Jesus.
Ìrànlọ́wọ́ àti àánú tó máa ń ṣiṣẹ́ fún èèyàn
Help and mercy and help that will help for you, work for you suddenly, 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 suddenly.
lójijì, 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 Kó bẹ ìpín rẹ wò.
Visit your destiny.
Kó bẹ àyànmọ́ rẹ wò.
Visit your portion.
Kó bẹ ayé rẹ wò.
Visit your life.
Kó la ayé rẹ kọjá.
Pass through your life.
Bí o ti ní oore ọ̀fẹ́ láti wò mí lónìí, àṣẹ ìgbédìde kó wọnú ayé rẹ.
As you have this grace to watch me this morning, authority of upliftment enter your life.
Kí àdúrà ẹ̀ tó parí, kó rí ọwọ́ Ọlọ́run.
Before the prayer elapses, you see the hand of God.
Jésù Olúwa wa.
Jesus our God.
Ẹ bá ń share prayer yìí fún gbogbo ènìyàn.
Share the prayer for everyone.
Fún gbogbo ènìyàn.
For everyone.
O ò gbàgbọ́ pé Ọlọ́run lè gbé èèyàn gbé ọ dìde?
If you don't believe that God can lift you up, I want you to know that God has the power to lift you up as well.
Mo fẹ́ kó o mọ̀ pé Ọlọ́run ní agbára láti gbé wọn náà dìde. Ìwọ ló kàn.
It is your turn.
O máa ń gbọ́ ẹ̀rí.
You've been hearing testimony has never gotten to you.
Kò tí ì kàn ọ́ rí. Ó máa kan ìwọ náà báyìí.
To get to you now.
Ẹ̀rí máa dọ́dọ̀ ẹ.
Evidence will get to you now.
Ọlọ́run májẹ̀mú ó máa bẹ ayé rẹ wò.
God of covenant will visit your life.
Àdúrà tí a wà nú ẹ̀ yìí, Olúwa yóò lò ó fún àwọn ọmọ yín.
Prayer we are embarking on, the Lord will use it for your children.
Ẹ share rẹ̀ fún wọn.
Share it for them.
Sẹ́rí tí a bá ń sọ̀rọ̀ lórí pé láti inú kò sí nǹkan sínú nǹkan,
When you talk about coming from nothing to something,
mo lè ṣàlàyé díẹ̀ púpọ̀ fún wa mẹ́.
I can explain briefly for you.
Tí èèyàn bá ń lọ sọ́dọ̀, òfìfo ke ló máa gbé lọ.
If you are going to the river, you go with empty container.
Ṣùgbọ́n nígbà tó bá ń bọ̀, omi máa wà nù ẹ̀.
But while you are coming back, there will be water in that container.
Bẹ́ẹ̀ èèyàn bá ń lọ sí oko, nígbà tí a máa ń lọ sóko yẹn, kò ní sí nǹkan kan nínú agbọ̀n wa.
If you go to farm, why we always go to farm then? Nothing in our basket.
Nígbà tá a bá ń bọ̀, a lè kó ọsàn, ẹ̀gẹ́, iṣu, àtọ́nírúurú nǹkan sínú ẹ̀.
But while we are coming back, we bring our orange, our cassava, yam, and various fruits there.
Ayé rẹ kì í ṣayé òfo.
Your life is not for emptiness.
Ìrìn àjò tó rìn yẹn, òfin ò lè òfo ò lè end ẹ̀.
The journey you have just embarked on, emptiness will not end it.
Ayé ọmọ rẹ, òfo ò lè end ẹ̀.
The life of your children, it will not end with emptiness.
Ọlọ́run ní àwọn ètò àti ìlérí àti májẹ̀mú fún ayé rẹ.
The Lord has some plans and some promises and covenant for your life.
Ó ní àwọn nǹkan kan tó fẹ́ sọ ẹ́ dà.
He has something that He want to make you.
Ó ní àwọn ìlérí kan tó fẹ́ mú ṣẹ.
You have some promises that He want to be established.
Ìgbà yìí lè le.
It may be tough.
Àkókò yìí lè jẹ́ ìnira.
This time may be so rigorous.
Ó lè máa la àwọn ìrírí ohun tó lè kọjá.
Pass through some tough things.
Ìyẹn kò túmọ̀ sí pé Ọlọ́run ò lágbára.
It doesn't mean that God has no power.
Ìyẹn kò túmọ̀ sí pé Ọlọ́run ò ní gbà ọ́.
It doesn't mean that God will not save you.
Ìyẹn ò túmọ̀ sí pé ipá Ọlọ́run ò sí.
It doesn't mean that the might of God is not existing.
Gbọ́ mi, olùfẹ́.
Hear me, beloved.
Ètò tí Ọlọ́run ní fún ayé rẹ, ìfẹ́ Ọlọ́run lórí ayé rẹ, kò sẹ́ni tó lè yẹ.
The plan the Lord has for you, the love of God for you, nobody can fail it.
Àwọn èèyàn kan ń bẹ, wọn ò ní ìrírí ìdìde rí.
Some are existing. They have not got experience of upliftment.
Tó bá ti ń gbìyànjú báyìí, wọ́n máa ń jábọ́ ni.
When they try, they will fall.
Olúwa ní ń gbàdúrà fún fún ọjọ́ 5.
The Lord asked me to pray for you for 5 days.
Bí o tilẹ̀ wà ní ipò tí ò ní ìrètí, bí o tilẹ̀ wà ní ipò tí ò ní agbára, bí o tilẹ̀ wà ní ipò tí ò sẹ́nì kankan, Ọlọ́run tó dá ọ̀run àtayé, ó ní kí n sọ fún ẹ pé ó máa ṣàánú fún ọ.
Though you may be in a position we are without hope. You may be in a position without no power. You may be in a position and no one is there to help you. God, the creator of heaven and earth, asked me to tell you, He have mercy on you.
Chọ́ọ̀chì bàbá mi ní Olúwa kan, ọmọkùnrin kan bẹ́ẹ̀.
Church, our father in the Lord sometimes, A guy was there.
Ṣé ẹ rí ọmọkùnrin yìí?
You know this guy has nothing.
Kò ní nǹkan kan. Agídí ló fi kàwé.
He was struggling to educate.
Wọ́n wá gbọ́ wípé àwọn CBN fẹ́ gbà yàn.
He heard that CBN want to employ some people.
Central Bank of Nigeria.
The Central Bank of Nigeria.
Wọ́n fẹ́ gba àwọn èèyàn.
They want to employ some set of people.
Ó wá sọ fún ọ̀rẹ́ mi.
He told my friend, I was with my father then.
Mo wà lọ́dọ̀ bàbá ńjọ́ náà. Wọ́n mọ̀ fẹ́ gbà yẹn.
They want to employ some people.
Bàbá wa gbàdúrà fún.
Daddy now pray for him.
Kọ́ lọ kọ́ lọ apply.
That you go and apply.
Òun náà drop CV ẹ̀.
He dropped his CV as well.
Wọ́n wá pè wọ́n fún test.
They called them for test.
Ó ní, "Daddy, wọ́n ti pè wá fún test."
Said, "Daddy, they have called us for test now."
Ṣùgbọ́n òun mọ̀ wípé àwọn ènìyàn tó mọ̀ èèyàn ni wọ́n máa mú.
But he knew that those some people who knew people very well will be selected.
Bàbá ní kó fi ọkàn ẹ̀ balẹ̀.
Baba says, "Relax.
Mọ́ jẹ̀rú ọba ọ.
Don't be afraid.
Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ó máa fún ọ lórúkọ wọn.
The God of creator of heaven and earth will give you their name.
Ó máa fún wọn lórúkọ rẹ.
Give them their name, your name, and they will select you."
Wọ́n dẹ̀ máa mú ẹ. Ìgbà tó yá, ó wà láàrin àwọn èèyàn tí wọ́n pè fún interview.
And when he got the time, he was among the some people. He called them for interview.
Lẹ́yìn interview, wọ́n employ rẹ̀.
After the interview, they employed him.
Ah, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá.
God of our Father, Babalola, all of you who don't have people to help you, authority is coming out into your life.
Gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ ò léèyàn, àṣẹ jáde sí ayé yín lórúkọ Jésù.
In Jesus' name, somebody that will lift you up in Jesus' name, Locate your life.
Ẹnìkan tó máa gbé ọ dìde lórúkọ Jésù kó locate ayé ẹ. Ó tí ẹ mọ̀ èèyàn, ó mọ èèyàn.
You may even know somebody, or you don't know anybody.
Ìrànlọ́wọ́ tó o nílò láti dìde láyé, ayọ̀ǹda ẹ̀ fún ọ lónìí.
Help that you need to get lifted in life, release unto you.
Ẹ̀ẹ̀mẹ́ tó ṣẹlẹ̀.
You know what happened?
Ọmọkùnrin tó wà létí Odò Bẹ́sáídà yẹn.
A young guy at Bethesda, that man, he said something.
Ó sọ gbólóhùn kan. Kí ni gbólóhùn yẹn?
What does he say?
Ó ní èmi kò ní ẹni.
He said he has nobody.
Ogun tó burú jù láyé ní kéèyàn má léèyàn.
This the toughest problem in life is lack of anybody to help you.
Kọ́mọ̀sẹ̀ tí ó gbé dìde.
It's lack of people to lift you up.
Irú ìgbé ayé bẹ́ẹ̀.
That kind of life is a crying life.
Ìgbé ayé ẹkún ni. Kò sẹ́ńtẹ́ èèyàn lè lọ bá.
No one to go to.
Ní ìgbà tí èèyàn bá ní ìrírí láti ṣe àwọn nǹkan kan.
Even if you have experience to do some things in life.
Àwọn ọmọ kan bẹ́ẹ̀ léèwé báyìí.
Children are in school now.
Wọn ò tí ì sanwó ìdánwò wọn.
They have not paid their Why?
Kí ló fà á? Wọn ò léèyàn.
They have no man.
Àdúrà la fẹ́ gbà.
We want to pray.
Àìsàn ńgbà mo wà kékeré.
While I was small, sir,
Mo máa ń ronú ayé mi.
I think of my life.
Mo sì máa sun ẹkún.
Then I cry.
Ẹ béèrè lọ́wọ́ mi pé kí ló ń pa mí lẹ́kún?
Ask me why. Why am I crying?
Mi ò ní ẹni àlè lọ bá.
No one to meet for help.
Mo sa oúnjẹ jẹ dàgbà ni.
I always pick food to eat while I was growing.
Oh, mo sa oúnjẹ jẹ dàgbà ni.
I pick crumbs on the ground to eat while I was growing.
Nínú ìpọ́njú tó le.
In the very rigorous torture, we grew up in that.
Níbẹ̀ làwa ti dàgbà sí. Ṣùgbọ́n Jésù ṣàánú wa.
But Jesus have mercy on me.
Ó máa ṣàánú wọn ní.
You have mercy on you as well.
Ó máa ṣàánú àwọn ọmọ rẹ.
You have mercy on your children.
Á ṣàánú àwọn ọmọ rẹ.
You have mercy on your children as well.
Àánú máa bẹ̀ ọ́ wò.
Mercy will visit you.
Ọmọkùnrin yẹn ló sọ̀rọ̀ tó bà mí lẹ́rù jù.
That young guy said something was very fearful.
Ó ní mi ò lẹ́ni.
He said, "I have no one."
Ẹgbẹ́ sà, ó máa ń le fún ẹni tí ò léèyàn
Yes, sir. Tough for one that don't have somebody to help him to get uplifted.
láti dìde o. John chapter 4 yẹn, ẹni tí ò bá léèyàn, ìgbé ayé rẹ̀ adágún odò ni.
John chapter 4. There, if you lack somebody to help you, that's your life will be like a pool.
Àwọn ìran tí ò àwọn ìran kọlàkòsá gbé,
You know that people of wretchedness, generation of no wealthy people there, no wealthy one there.
ìran tí ò sọlọ́lá ń bẹ̀, kò sọlọ́rọ̀ ń bẹ̀. Abúlé kan ń bẹ̀ tá a gbé dàgbà.
The village we live when we are growing, they call it that village of Alate.
Wọ́n pè ní Abà Alátẹ. Àwọn àbà àwọn bẹ́ńbẹ́, àjọ, Arógẹ́, Jagun, Alátẹ.
Bembe Ajo, Arogede, Jagun and Co. Alate.
Alátẹ yẹn làwa ń gbé.
That Alate is where we reside.
Jagun la ti ń lọ léèwé.
We go to school at Jagun there.
Ẹsẹ̀ láàfin rìn láti abúlé Jagun.
We trek from Jagun.
Láti Alátẹ.
We trek from Alate.
Àgbà àjọ kọjá.
We pass through Ajo
Ká tó dé Jagun.
before getting to Jagun.
Ibẹ̀ láti ka primary school.
That was where we educated in primary school.
Àwa ọmọ lásán.
We useless and children.
Àwa ọmọ àwa tá a lẹ́nì kẹ́kẹ́.
We children that don't have one to help us.
Mo rántí pé ẹ̀ẹ̀kan lọ́dún la máa wálé.
I remember then that it was once in a year that we come home.
Ẹ̀dùn bóyá inú ọ̀dẹ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà máa ń wá wálé ọdún ńlá.
And then sometimes we come for
Ọdún tí máa kọ́ gbóhùn Olúwa
the day I will hear, the year I will hear the voice of God
ní 1988 tí mo kọ́kọ́ gbóhùn Olúwa, tí Olúwa sọ fún mi wípé òun ó sọ mí di nǹkan láyé.
was in 1988. First heard the voice of God. God told me He will make me something in life.
Ṣé ẹ mọ̀ pé January 1 ni?
It was January 1.
January 1
So it's on the 1st of January 1988.
1988. Mo wà lóko ńgbà náà.
Our father was at
88 ní ṣe 98 o.
88, not 88.
88. Ni mo kọ́kọ́ gbóhùn Olúwa.
I first heard the voice of God.
Tolúwa sọ fún mi pé òun ó sọ mí di nǹkan.
And God told me clearly that will make me great.
Now, báwo ni tàyẹ̀ ṣe ṣẹlẹ̀?
How does the story happen?
And now, let me tell you something.
Jẹ́ kí n sọ kankan fún ẹ báyìí.
Don't ever think in your life that God cannot raise you.
Má ronú láyé rẹ pé Ọlọ́run ò lè gbé ọ ga.
Olúwa lè sọ ọ́ di nǹkan.
God can make you important in life.
Àrá wà lọ́wọ́ ẹ̀ tó máa ń fi èèyàn dá.
He has wonders in him. He makes people to whatever he like.
From nothing to something.
From nothing to something.
You are the next to testify.
Ìwọ ló ní ẹ̀rí kan báyìí.
The glory of God in your life.
Ògo Ọlọ́run ní ayé rẹ.
Ọlọ́run fẹ́ ṣe àwọn iṣẹ́ kan nínú ayé rẹ.
The Lord want to do some work in your life.
Tí mo bá sọ ìtàn ayé mi, bẹ́ẹ̀ ni èmi ló ń bọ̀ yìí.
If I tell you my story, life story, and birthday is coming, it's always the period of crying.
Ó máa ń jí àkókò ẹ̀kún. Mo máa ń rántí bí mo ṣe bẹ̀rẹ̀.
I remember where I started, my suffering, the pain I went through.
Àwọn ìyà tí mo ti jẹ, àwọn ìrora tí mo ti ní. Àní ní ìgbà tí mò ń sọ yìí, ọdún iléyá nìkan
You know what I was talking about? We have that festive period in later.
ní máa ra aṣọ àti bàtà fún wa.
We always buy shoe and clothes for us there.
Irú aṣọ wo?
Well, what kind of clothes then?
Àǹkàrá aṣọ nìyẹn.
You know that Ankara called Sony then.
Náà máa rán fún wa ńgbà náà.
They sew it for us there.
Onírúurú àwọ̀ láàfin rán.
We design with in various forms.
Mo tiẹ̀ máa ń rántí dáadáa.
Sometimes I remember we saw our children's own.
Ìgbà tí wọ́n bá rán tàwọn àbúrò mi tán.
My younger one's own, My own trouser.
Ṣòkòtò tèmi, ṣòkòtò tèmi. Wọ́n máa fi aṣọ mi kún ni.
It will be patched with other clothes.
Wọ́n á ní ẹ̀wù òbò mọ́lẹ̀.
It's a clothes will cover you, don't worry.
Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá.
God our Father Babalola, your might is so great.
Ipá rẹ̀ mọ̀ ga o. 1988 yìí, gbogbo àwọn èèyàn wálé ọdún.
1988 then, people come for festive period.
Àwa ò Owó wá.
We have no money to come.
Ní December 31, 1987, mo lọ dẹ pàkúté.
At December 31st, 1987, I went to trap, set trap.
Nígbà tó di January 1, 1988, mo lọ pàkúté mi mú eku tẹ́ ń pè ní olóṣè.
When January 1st, 1988, My trap got that rat called Olose.
How many of you know eku olóṣè?
How many of you know that kind of rat?
Eku ẹ̀dá, amúrù, ìpẹ́ẹ̀rẹ̀, àgó.
We call that there's one Amuru and Ìpẹ́ẹ̀rẹ̀, different various rats we eat them.
Àwọn eku tá a máa ń jẹ lóko nìyẹn tá a máa fi pàkúté mú.
We trap them with our trap and mouse.
Ẹ mọ́ bá a ṣe máa dẹ pàkúté nìyẹn.
We trap them down.
Pàkúté mi mú eku olóṣè.
My trap got that rat called Olose.
A ó máa dìde.
You will get uplifted in life.
Mo lóò máa dìde.
You will get uplifted in life.
Ìdìde máa kàn ọ́.
Ultimately is your turn.
Àánú máa dọ́dọ̀ ẹ̀.
Mercy will get to you.
Ọlọ́run máa gbé ẹ ga.
God will elevate you.
Ọ̀run máa ṣí fún ọ.
Heaven will be open unto you.
Ìrànlọ́wọ́ máa dọ́dọ̀ ẹ̀.
Help will arise and come to you.
Má rò pé Ọlọ́run ò lè gbé ọ dìde.
Do not think that God cannot raise you up.
Alápálá oníkẹ́mẹ́ sọ pé kò lè dá.
The Alapala says that song.
Kẹ́mẹ́ sọ pé kò lè dá fún mi mọ́.
Don't say it will not be better for me in life.
Adìyẹ tí òkú sì máa jàgbàdo.
You know the end that didn't die will eat corn.
Ẹ má sọ pé kò lè dá.
Don't say it will not be better for me.
Nígbà tó di January 1.
Why we have January 1st?
Ah, ìtàn ńlá nìtàn yìí o.
This is a great story.
Ní 1988 yìí, mo wá rántí àwọn ọ̀rẹ́ mi tí àjọ máa ń ṣe, tí àjọ máa ń yin bá, tí àjọ máa ń yin racket.
1988. I remember my friends then. We always I blow racket together then.
Ẹ̀mẹ́lu ẹ rántí racket yẹn?
How many of us remember rackets?
Kíní kan báyìí tá a máa fi spoke kẹ̀kẹ́ ṣe.
Something we had with a particle spoke.
A máa họ ìṣáná sínú ẹ̀.
We put matches inside of it.
Á gbà mọ́lẹ̀ gbà báyìí.
It on the ground pow.
Ọlọ́run Ayọ̀délé Babalá.
And the God of Father.
Gbogbo owó ọdún tá a bá pa, nígbà bá yéde ọdún, ìṣáná la fi gbogbo ẹ̀ rà tán.
The money we gather during the period, after we've gone to The money will be used to purchase matches.
Ní àárọ̀ ọjọ́ yẹn, mo rántí àwọn ọ̀rẹ́ mi pé wọ́n rí mi lé ọdún.
At that very morning, I remember my friends. They didn't see me in the first period.
A sì ti gún iyán kókò tán pẹ̀lú eku olóṣè.
And we are pounded cocoyam, With that rat.
Èmi àti ìyá mi ńlá pẹ̀lú àwọn àbúrò mi àti ẹnìkan lákùlé abúlé.
I and my grandmother and my siblings and somebody else. We are left in the village.
Ó tí ì gbọ́ rí pé nígbà tí mo fẹ́ ṣe common entrance, àgbàpá èkùrọ́.
Have you ever heard that? Why I want to do common entrance? I went for palm kernel
Ẹ mọ̀ tí ń pè ní àgbàpá èkùrọ́.
Contract of
Èmi ọgbà ayé ìgbà wọn pè ní kúwà.
Then they call it kuwa then.
Tí n bá pa kúwà mẹ́rin fún ẹni tó ní èkùrọ́, màá pa ẹyọ kan fúnra mi.
If I break that set of kuwa four times, I will break one for myself.
Ẹ wá sọ pé àkàwé.
They say we are not educated.
Bóun la ṣe fẹ́ kà á?
How do you want us to be educated?
Ta ló máa rán wa?
Who will send us?
Ah, àwọn kan dẹ̀ ń gbọ́ mi báyìí.
And some can hear me now.
Gbogbo ìgbà ayé wọn náà fi máa ń sun ẹkún.
They are since throughout their life they cry.
Kí ló ń pa wọ́n lẹ́kún?
Why are they crying?
Torí kò sí ìrànlọ́wọ́ àti àánú tó dọ́dọ̀ wọn.
But there's no help and mercy that get to them.
Gbogbo èrò wọn ni wípé ṣé àwọn náà lè dìde láyé?
Every of their thoughts, will they get lifted in life?
Yes.
Bẹ́ẹ̀ni, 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 sir.
Yes. Yes. Ó lè dìde.
You can get lifted in life.
Mo náà lè dìde.
You can get lifted in life.
Ẹgbọ́n eléyìí o.
Hear this very well.
Nígbà tí ó di ọ̀sán ọjọ́ yẹn, mo wá sá, mo lọ sùn ẹkún.
When we have that very afternoon, I ran crying.
Bí mo ṣe kéré tó, mo wá rí ọ̀run tó ń mì.
As small as I was, I saw heaven shaking.
Mo wá gbọ́ Olúwa.
I heard the voice of God.
Ó pe orúkọ mi.
He called my name.
Mi ì lè gbàgbé láyé.
I will not forget that.
Ó ní òun ó sọ mí di ńlá.
Said he will make me great.
Òun ó sọ mí di ńlá.
He said he will make me great.
Kò pẹ́.
Not too long.
Wọ́n wá kó wa kúrò lóko.
They take us out of the village.
A bẹ̀rẹ̀ sí ní gbé ilé.
We went living at home.
Kí n tó ní oore ọ̀fẹ́ láti fàyè mi fún Jésù ní 1992.
Before I have the grace to give my life to Christ in 1992.
Ẹ gbọ́ ilé iṣẹ́ pé wọn ò dìde nù lé yín rí.
Hear this. That they are not lifted in your life.
Ìyẹn ò túmọ̀ sí pé Ọlọ́run ò lè ṣàánú ẹ.
Does not mean God cannot have mercy on you.
Pé wọn ò ṣe rere lé yín rí.
That they are not doing better in your family.
Ìyẹn ò túmọ̀ sí pé Ọlọ́run ò lè gbé ọ dìde.
Does not mean God cannot lift you up.
Olúwa sì ń gbé àwọn èèyàn dìde.
The Lord is still lifter of people.
Olúwa sì ń gbé àwọn èèyàn dìde.
The Lord is still lifting people up.
Ọlọ́run sì ń ṣàánú àwọn èèyàn.
The Lord is still having mercy on people.
Ìwọ lẹni tó kù.
You are the next person.
Ẹ gbọ́ eléyìí.
Hear this very well.
Mo sọ nǹkan kan nù service lánàá.
I said something in the service yesterday.
Nǹkan méjì ni ó máa ń ṣẹlẹ̀ tàbí ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn tí wọ́n fẹ́ kí Ọlọ́run sọ àwọn di nǹkan.
Two things will happen that almost happen in the life of those who want God to make them something important.
Kí ni àkọ́kọ́?
What is the first one?
O ò gbọ́dọ̀ dúró.
You must not stop.
Máa gbìyànjú.
Try.
Ohun tó ń ṣe yẹn, Olúwa ní ètò fún ọ lórí ẹ̀.
That thing you are doing, the Lord has plan for you on them.
Má jẹ́ àárẹ̀ ò mú ọ.
Do not be weary.
Máa gbìyànjú.
Try.
Máa sá eré.
Run.
Iṣẹ́ tó ń ṣe yẹn, nídìí rẹ̀ ni àánú ó ti ṣẹlẹ̀.
That work you are embarking on, in that work, mercy.
Will happen.
Ìdí iṣẹ́ tó ń ṣe yẹn, ibẹ̀ ló ti rà àánú gbà.
In that very work you are You have mercy.
Ibẹ̀ ni ìrànlọ́wọ́ ti dìde.
Your help lies in the world.
Ibẹ̀ ni ògo ti fọ̀hún.
Glory will speak in the world.
Ibẹ̀ ni ògo ti bú jáde.
Glory will boost out to the world.
Náà tá a bá rí ẹni tí ò dìde, tí wọn ò tá a bá rí ẹni tí wọn ò dìde nù ràn wọn rí.
Is anyone that is not lifted, you have somebody that
Solution àkọ́kọ́ ni pé kó o máa ronú.
First solution is think.
Wá nǹkan kan ṣe.
Do something.
Gbìyànjú àwọn nǹkan kan.
Try some steps.
Ìwọ náà sá eré.
Run.
Ẹ jẹ́ n ka Psalm 40 fún yín.
May I read Psalm 40 for you?
Ó ní mo lò nínú service lánàá.
I used the service yesterday.
Ó ní ní dídúró, èmi dúró de Olúwa.
And standing and stand at the God.
Ó dẹtí sí mi.
He listened to me.
Ó gbóhùn ẹkún mi.
He heard my cry.
Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run máa ń gbóhùn ẹkún èèyàn?
The God hears people's cry.
Àwọn tí wọ́n ti ro ara wọn pé
Those who have been desolate are thought to less of themselves.
pé kò sí ìrànlọ́wọ́ kankan tàbí àánú kankan tàbí ìyanu kankan tó tiẹ̀ lè ṣẹlẹ̀ nínú ayé àwọn.
They thought there's no help again. And no mercy again. No wonder whatsoever that can happen in their life.
Bí Ọlọ́run bá dé, á sì yí ìpín wọn àti ìṣẹ̀dá wọn, àyànmọ́ wọn á yí padà sí rere.
If God come, He will change their destiny and their glory. Their portion. He will change it for better.
Ẹnìkan wò mí lórúkọ Jésù.
Somebody is watching me. In Jesus' name.
Má sun ẹkún mọ́.
Do not cry again.
Mo ní kó o má sunkún mọ́.
Do not cry again.
Ọwọ́ tó ń mú ẹ sunkún.
That hand making you to cry.
Ìpọ́njú àti àìní.
Torture and want, That hand will leave your body.
Kí ọwọ́ yẹn jáde lára rẹ̀. Má dúró.
Don't wait.
Máa gbìyànjú.
Just struggle.
Máa sá eré.
Run.
Ibi tí wọ́n yìí dé nínú ìran rẹ yẹn, àánú máa mú ọ débẹ̀.
Where they're not getting to in your family. Mercy will take you there.
If you look at this psalm dáadáa, ó ní ní dídúró, mo dúró de Olúwa.
Báwo Sáàmù yìí dáadáa? Say in standing, I wait patiently on the Lord.
Mi ò sàárẹ̀.
I am not weary.
Mo ń wo Olúwa fún ìfẹ́ rẹ̀.
Just looking unto God for his help.
Mo ń wojú Olúwa fún tí ó ṣe.
Looking unto Him for what he will do.
Mo ń wojú Olúwa fún ìlérí ẹ̀.
Looking unto God for his promise.
Mo gbé ojú, ó ní sáàmù yẹn, ó Sáàmù yẹn 121 22, èmi ò gbé ojú mi sí orí òkè wọn ni.
Someone says, I will lift up my head to the hill.
Níbi tí ìrànlọ́wọ́ mi yóò ti wá.
Where cometh my help?
Bí ò tiẹ̀ sí ènìyàn kankan tó lè ràn mí lọ́wọ́, Olúwa máa ń ràn yàn lọ́wọ́.
Even if there's nobody that can help me, the Lord helps.
Olúwa máa ń gbé èèyàn dìde.
The Lord helps and lifts up.
Ọlọ́run máa ń ṣe ni lógo.
The Lord glorify.
Olúwa máa ń ṣàánú fún ni.
The Lord have mercy.
Ọlọ́run máa ń polongo ènìyàn.
The Lord proclaim.
Olúwa máa ń síwé ìrántí kàyàn.
The Lord will open book of remembrance.
Ọlọ́run máa ń sọ ní di ńlá.
The Lord will make great.
Now, nígbà tí o bá ti gbìyànjú tán, àdúrà ní next one.
When you have tried, Prayer is the next one.
Má fi àdúrà ṣeré.
Do not joke with prayer.
Àṣà ẹ̀mí kan ò wọnú mi rí.
There's no prayer that entered me again.
Kí ni ẹ̀mí yẹn?
What is that prayer?
Mi ò rọra mi pin.
I've not been just thinking of myself least.
Mo gbàgbọ́ pé kò sí tí ò lè ṣẹlẹ̀.
I believe that there's nothing that can't happen.
Mo máa ń sọ nínú church tí ò bá sí ọkùnrin lé.
I always say it in church, if there's no man at home, and they say, I say that
Tí wọ́n bá ní Adéfisóyè wà nílé. Àìsàn mo èmi fúnra mi.
I myself, I see myself as man.
Mo ríra mi bí ọkùnrin. Mo mọ̀ pé ọkùnrin ni mí.
I know I'm a complete man.
Mi ò wo àléébù tàbí ẹ̀gàn tàbí ìrírí tàbí ìlàkọjá mi.
I never look at any deformity or reproach or his experience or my experience in life, no matter how tall.
Bó ti wulẹ̀ le tó. Mo dúró ti Ọlọ́run.
I'm standing by God.
Ẹni tí máa ń sọ ní di nǹkan.
He that make great.
Gbọ́ mi, olùfẹ́.
Hear me, beloved.
Ìrètí rẹ ò gbọ́dọ̀ pé.
Your hope must not be loose.
Olúwa ní ètò fún ọ.
God has plan for you.
Ọkàn rẹ ò gbọ́dọ̀ padà sẹ́yìn.
Your mind must not be set back.
Olúwa ní ètò fún ọ.
God has plan for you.
Ó ní ní dúdúró èmi dúró de Olúwa.
He said, and in standing, I stand by God.
Ó dẹ etí sí mi.
He listened unto me.
Ó mú mi gòkè.
He make me lifted.
Ẹsẹ̀ ìkejì.
Verse 2.
Ó mú mi gòkè.
He make me climb
Láti inú ihò ìparun jáde wá.
from the pit of destruction,
Láti inú erùpẹ̀ rẹ̀.
even from the sand.
Ó fi ẹsẹ̀ mi kárí àpáta.
He set my feet on rock.
Ẹ̀yin mélòó lọ́lọ́run fẹ́ gbé dìde?
How many of you did God want to lift up?
Ẹ̀yin mélòó ni Olúwa ní ìran fún?
How many of you does God have vision for?
Ẹ̀yin mélòó ni Ọlọ́run ní ètò fún?
How many of you did God have plan for?
Gbọ́ bí dáadáa.
Look here very well.
Tá a bá sọ̀rọ̀ nínú erùpẹ̀ rẹ̀.
We're talking about clay.
Mo sọ lánàá.
I said yesterday, I've gotten the experience.
Mo ti ní ìrírí ẹ̀rí. Àwọn ọ̀nà kan ń bẹ lóko wa.
There are some road in our
Tójò bá ti rọ̀ báyìí, ọ̀nà yẹn kì í dáa.
when there's rain, it's always slippery.
Pẹ̀lú ẹrù ẹ̀gẹ́ tá a máa rù sórí.
With the load of basket of cassava that we put on our head, You must not fall.
O ò gbọ́dọ̀ ṣubú. Tó gbé tó o bá ti ṣubú, ẹ kò sẹ́ni tó máa gbérù ọ.
Because if you fall, no one to load on you.
Bí ẹrù yẹn ṣe wúwo tó yẹn, ara máa gbẹ́sẹ̀ jẹ́jẹ́jẹ́.
As heavy as the load, will be taking a step gently,
Láti inú erùpẹ̀ rẹ̀ láàrin àwọn èèyàn lásán.
from his muddy ground among ordinary people.
Àwọn tí wọn ò ṣe rere, wọn ò make ẹ̀ rí, wọn ò làlùyọrí, ògo wọn ò fọ̀hún rí, ìlérí ọ̀ṣẹ́ láyé wọn rí.
Those who have not prospered before, they have never made it before. Those that have not prospered before, their glory is not speaking. Promise is Never come into pass in their life.
Wọ́n máa ń struggle ní.
They struggle.
Wọ́n ì lóore ọ̀fẹ́ àti dé From nothing to something.
They have no grace to get there. Láti àìní di ohun tó di níní.
From nothing to something.
Láti kò sí di ọ̀pọ̀lọpọ̀.
Ah, gbọ́ mi dáadáa.
Hear me very well.
Ọlọ́run máa sọ ẹ́ di nǹkan.
God will make you great.
Ọlọ́run máa gbé ẹ ga.
God will lift you up.
Mo fẹ́ wọnú àdúrà lọ.
I want to go into prayer.
Ẹ bá mi share prayer yìí.
Share the prayer.
Jẹ́ kí ẹnìkan tí ìrètí ẹ̀ ti pé jẹ́ kó join mi nínú àdúrà yìí.
Let somebody whose hope has lost join you in prayer.
Jẹ́ kí ẹnìkan tí ò rò wípé Ọlọ́run máa ń gbé ní ga yóò wo prayer yìí.
Let somebody who has never thought God will lift somebody up. Let him watch the prayer.
Ìwọ náà share rẹ̀ fún.
You also share.
Bá mi share rẹ̀.
Share as well.
Gbogbo yẹn share ní ìgbà kọ̀ọ̀kan.
One of you share it once.
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan.
One one time.
Ẹ share rẹ̀ náà.
Just share it first.
Ọ̀run fẹ́ ṣí.
Everyone to get open.
Olúwa fẹ́ náwó agbára.
God want to send his That sharing
Share tó máa share yẹn. Kọ́nà máa ṣí ọ̀run o.
is not going to open heaven.
So ẹni tó máa rí nípasẹ̀ rẹ.
The person that will see through you,
Nítorí pé ẹni yẹn ti pasẹ̀ rẹ rí.
because the person see through you, the person may that may make heaven open.
Wọ́n lè jẹ́ kí ọ̀run ó ṣí. Ẹ bá kan náà má wà nínú Jésù.
It is somebody that brought us to Jesus.
Wọ́n wà láyé lónìí.
They are still living.
Wọ́n rí ògo Ọlọ́run nínú ayé wa.
They can see the glory of God in our lives.
Àní nínú erùpẹ̀ rẹ̀.
In that small ground, in emptiness of a shell.
Láàárín àwọn kòròfo kòròfo ògbé. Ta ló lè fi èkó ẹ̀gúsí ṣe nǹkan kan?
Who can use the shell of a melon to do something?
Wọ́n ní wọn ìjírí èkó ẹ̀gúsí.
He said that nobody wake and see it in the morning.
Wọ́n máa dànù ní.
They always throw it away.
Nígbà wà ń lu òkè.
While we are in the village, when we pick
Tá a bá ègbé. Àwọn sínú omi gbóná.
in water or those small ones,
Tàbí ẹ̀sán. Tó bá tó bá ti yọ lọ̀lọ̀lọ̀ yẹn.
when it just come out, we bring it out.
A máa fà jáde. Kò sí tọ́kàn wa pẹ̀lú kòròfo ẹ̀ mọ́.
We no want to use it.
Bí ayé àwọn kan ṣe rí nìyẹn.
That is how some lives are.
Wọ́n ti jù wọ́n síbi kan.
They have thrown them away.
Wọ́n ti gbé wọn sọnù.
They have thrown them away.
Wọn ò gbàgbọ́ wípé ìran kankan lè ṣe ń pa wọn.
They never believe any vision can come to pass over their life.
Bá mi share prayer yìí.
Please share this prayer.
Mo dẹ̀ ti ń share rẹ̀.
And as you are sharing, authority that I used to pray over the night, I used to pray for you.
Àṣẹ tí mo fi gbàdúrà ní gbogbo òru òní. Mo fi gbàdúrà fún ọ. Ìpín ògo ìran rẹ.
You know the portion of the destiny of the glory God release to you.
Olúwa release ẹ̀ fún ọ. Olúwa release ẹ̀ fún ọ.
God release to you.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Gbogbo ẹ̀yin tó ti share prayer yìí.
Those of you that have shared the prayer, hear the voice of God.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Èèkàn tó kan ìran rẹ mọ́lẹ̀.
You know that peg that I nailed down your generation and I've nailed down promises and I've nailed down glory.
Tó kan ìlérí mọ́lẹ̀. Tó kan ògo mọ́lẹ̀. Mo pàṣẹ lórúkọ Jésù.
I decree in Jesus' name, fire consume and break.
Iná já dànù. Ẹ bẹ ọ ní láti inú erùpẹ̀ rẹ̀.
Say from swampy ground, He set my feet on the rock.
Ó fi ẹsẹ̀ mi kárí àpáta. Ó fi ìṣiṣẹ́ mi lélẹ̀.
He set my feet on the rock.
Ó fi orin tuntun sí mi lẹ́nu.
He put a new song in my mouth.
Orin tuntun lẹ́nu àwọn èèyàn tí Ọlọ́run ṣàánú fún.
New song in the mouth of people that God have mercy on.
Orin tuntun lẹ́nu àwọn èèyàn tí Ọlọ́run ràn lọ́wọ́.
New song in the mouth of people that God heard.
Orin tuntun lẹ́nu àwọn èèyàn tọ́lọ́run gbé dìde.
New song in the mouth of people that God lifted up.
Orin tuntun lẹ́nu àwọn èèyàn tọ́lọ́run lànà fún.
New song in the mouth of people that God paved way for.
Máa share prayer yìí.
Share the prayer.
A máa gbàdúrà méje.
We are going to pray seven times.
Níbi tó o dẹ̀ wà yẹn, ọwọ́ àdúrà yẹn ó máa kan ayé rẹ̀.
And where you are, that hand of prayer will touch your life.
Àní ìwọ ni Ọlọ́run rán mi sí.
You have next to have testimony.
Má pa Ìwọ ni Olúwa rán mi sí.
God sent me to you. God sent me to you.
Má ro ara rẹ pé Má rò pé ò lè dìde.
Don't think less of yourself. Don't think you can be lifted.
Má rò pé kò lè dáa fún ọ.
Don't think it can be well with you.
Má rò pé ò lè ṣe rere.
Don't think you can prosper.
Má rò pé ò lè make it.
Do not think you can make it.
Má rò pé ìran rẹ ò lè ṣe.
Do not think your future will not come to pass.
Má rò pé bọ́mọ yẹn ṣe ń gbé ayé rẹ lọ.
Don't think that child's life will continue the same way it is.
Bẹ́ẹ̀ náà ló máa máa gbé lọ. Má rò pé ó ti tán.
Don't think it's over.
Má rò pé ìlérí ò lè ṣẹ.
Do not think promise will not come to pass.
Mo béèrè lọ́wọ́ mummy.
I asked mommy, mommy, why we do pray then?
Mummy, ìgbà tí a máa ń gbàdúrà, tọ́lọ́run máa ń ṣèlérí.
And God promised and make it this.
Wọ́n sọ yín dá báyìí. Kí lè ròyìn ń gbà náà?
What was the thought then?
Nígbà téèyàn bá rí mọ́lẹ̀, tọ́lọ́run dẹ̀ ń sọ fún yàn, mo fẹ́ sọ yàn dín ńlá.
When you didn't see light, and God is telling you that I want to make you great.
Bóun ló ṣe ń rò?
How did you see it?
Ẹgbẹ́ nu sẹ́ńjáde.
You go and sit down there.
Ẹ̀yin wòlíì yẹn, bẹ́ẹ̀ ṣe máa ń rí nìyẹn.
You prophets. That is how you see it.
Wọ́n fẹ́ gbà yẹn ni.
You want to dupe us.
Ẹnu wọn dùn.
It's so sugar-coated mouth.
Ọ̀rọ̀ ẹnu dùn kọ́.
It is not a sugar-coated mouth.
Àlọ́rọ̀ ẹnu dùn kọ́.
It is not a sugar-coated mouth.
Ọlọ́run ló fẹ́ gbé ọ̀gá.
It is that God wants to lift you up.
Má tí ì para rẹ o.
Don't kill yourself yet.
Má pa ara rẹ o.
Do not kill yourself.
Ìwọ nìkan kọ́ lọ máa la ìṣòro kọjá.
You alone are not the only person that passes through them.
Ìwọ nìkan kọ́ ni ogun ayé rẹ le.
It is not only you that has a tough problem.
Àwọn kan ti ní ìrírí ẹ̀rí.
Some have gotten the experience before, and God saved them.
Ọlọ́run sì gbà wọ́n. Àwọn kan ti ní ìnira rí.
Some have seen torture before.
Olúwa sì gbà wọ́n.
God delivered them.
Àwọn kan ti ní ìdojúkọ rí.
Some have challenges before.
Olúwa sì gbà wọ́n.
God saved them.
Ó máa gba ìwọ náà.
He will save you as well.
Ó máa ṣàánú fún ọ.
He will have mercy on you.
Ó Máa gbé ẹ dìde.
He will lift you up.
Ó máa rọ̀jò àánú lé ẹ lórí.
He will rain mercy.
Ó máa mú ìlérí rẹ̀ ṣẹ nínú ayé rẹ.
Will make his promise to come to pass in your life.
Má rò pé ìlérí ò lè ṣẹ.
Do not think The promise will not come to pass.
Má rò pé ògo ò lè fọhùn.
Do not think that glory will not speak.
Má rò pé ọ̀run ò lè ṣí.
Do not think that heaven will not be open.
Má rò pé ìlérí ò lè ṣẹ.
Do not think the promise will not come to pass.
Má rò wípé bí o ṣe ń bá a lọ yẹn bẹ́ẹ̀ náà ló máa lu ayé ẹ.
Do not think as you are going with that way, so will you use your life.
Olúwa ní ètò fún ọ.
The Lord has plan for you.
Ó ní ìlérí fún ọ.
The Lord has promises for you.
Ó ní májẹ̀mú fún ọ.
The Lord has a covenant for you.
Láti inú erùpẹ̀ rẹ̀ láàrin àwọn èèyàn lásán, àwọn tí ò nírètí, àwọn tí ò ní ìran, àwọn tọ́jọ́ ọ̀la wọn lé, àwọn tí ayé ń gàn, àwọn tí èèyàn ń yọ̀, àwọn tá a ti sọ fún wípé ó kù bí wọn ó gbé gbà, Àwọn tí ìpín wọn ò yé.
From a swamping ground among desolate people, those who have no hope, those who have no vision, those who so future have those who have been mocked, those who have been mocked, those who have been told that there's no how to do it. Those whose portion they don't even understand.
Olúwa á sì dìde ńgbà mí.
God will arise sometimes.
Ó mú ẹnìkan látòrí àkìtàn.
He brought somebody from the donkey.
Ó jẹ́ ọ̀dà pọ̀pẹ̀ náà máa ládé.
He make me to stay among the princes and princes.
Ìwọ lolúwa ń sọ pa ẹ̀yẹ.
God is talking about you.
Ó ò ní jẹ́ ńlẹ̀ mọ́.
You will not eat on the ground again.
Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Let us go pray.
Ṣó o ti ṣí àpréyà yìí?
Have you shared the prayer?
Tó bá pẹ́ ní tòótọ́ ló ń wò mí tó ṣí ẹ̀ rẹ̀.
If truly you are watching me and you share, I speak among the evidence of heaven and earth here today, as from today,
Mo sọ níwájú ẹ̀rí ọ̀run àti ayé gbọ́ lónìí láti òní lọ. Gbogbo ìkọ́ra
every thing that has
ìkọ́ra ogun tí ń fi kọ́ ọ lára tí ò fún ọ láàyè pé kí ìran rẹ ṣe láyé, iná já dànù.
charm of battle in your body that is not allowing you to prosper or have a good vision in life, Fire break them up.
Wọ́n pe kinní kan ní àfòmọ́.
They call something
Ọjọ́ tí ẹlòmíì ti dáyé ní ayé ti fi ìpọ́njú àti àìní ìfàsẹ́yìn, ìjákulẹ̀, wọ́n ti lẹ̀ máa yé ẹ̀.
we used to The world has stamped those things in their life.
Mo lo májẹ̀mú ìpè.
Discouragement and failure. I use covenant of call of my caller to pray for you.
Ẹni tó rán mi níṣẹ́, mo gbàdúrà fún ọ. Gbogbo táyé fi kọ́ ọ lára, iná Ọlọ́run jàdá.
Those things that is hang on you, Fire of God will break them up.
Ẹni máa yíra bàkà báwo ni wọ́n sọ ó ṣí àpéyà yìí.
In Jesus' name. You share the prayer.
Mò ń gbàdúrà fún ọ.
I'm praying for you.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the voice of God from me.
Torí pé a kọ wípé ọ̀rọ̀ ò ní ṣègbé lẹ́nu wòlíì.
It is written, one will not go void from the mouth of a prophet.
Ọ̀rọ̀ Ọlọ́run wípé tí mo bá sọ̀rọ̀ nǹkan láyé, a ó fìdí ẹ̀ múlẹ̀ lọ́run.
And the Bible says, when I speak something on earth, it shall be established in heaven.
Báyìí ni Olúwa ti ẹnu mi sọ.
Thus says the Lord from my mouth.
Àmì tí kì í pàdé ìrànlọ́wọ́.
Mark that will never meet helper.
Àmì tí kì í ráàánú gbà.
Mark that never see mercy.
Tí wọ́n lẹ̀ mọ́ ọ lára.
Based on your body.
Lórúkọ Jésù.
In Jesus' name, fire break them up.
Iná jàdá. Sọ pé fáyà.
Say enough.
Wọ́n ẹ̀jẹ̀ sọ pé fáyà.
Another to say enough.
Sọ pé fáyà.
Say enough.
Sọ pé fáyà.
Enough.
Gbogbo àmì tó ń ṣiṣẹ́ ìdádúró tó ṣiṣẹ́ ẹ̀gàn nínú ayé rẹ lórúkọ Jésù, iná jàdá.
Every mark working against your life and working stoppage and reproach in your life. In Jesus' name, fire break them up.
Mo ní iná já.
The fire break them up.
Wọ́n ẹ̀jẹ̀ sọ̀rọ̀, iná já.
Fire break them up.
Mo ní iná já.
The fire break them up.
Àmì òkùnkùn, àmì ẹrú, àmì tí máa ń mú kí ayé mú yàn sìn.
The mark of darkness, mark of slavery, mark of enslavement.
Elima yirabaka báwọ̀dì kárìbà ṣáìdà.
In Jesus' name. In Jesus' name.
Àmì májẹ̀mú tí máa ń rini mọ́lẹ̀.
Mark of covenant that always press you down.
Àmì òkùnkùn tí máa ń deni mọ́lẹ̀.
Mark of darkness that tear you down.
Àmì ọ̀tá tí máa ń takori ẹni.
Mark of enemy that antagonize goodness.
Àmì òkùnkùn tí kì í ṣe rere lórúkọ Jésù.
Mark of darkness that will not prosper. In Jesus' name.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of God.
Iná já lára rẹ̀.
Fire break them up from you.
Sọ pé fáyà.
Say, enough.
Wọ́n yóò sọ̀rọ̀.
You are not allowed to speak.
Sọ pé fáyà.
Enough.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the voice of God.
Kíní kan ń bẹ lọ́kọ́.
Something is in the farm.
Àlè ni wọ́n máa ń pè.
They call that name.
Ibi tí àlè bá wà, kò sí ògo tàbí ìlérí kankan tó lè ṣẹ́ ń bẹ̀.
Wherever it is. No glory. No promises that can come to pass there.
Elima irabaka.
In Jesus' name.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the voice of God.
Mo dúró nínú májẹ̀mú.
Standing in the covenant of my sender.
Ẹni tó rán mi níṣẹ́. Gbogbo ẹ̀yin ènìyàn tí ọ̀tá ìdílé, ègún ìran tó ti fi àlè sí lára pé kẹ́ ẹ má ṣe rere, pé kẹ́ ẹ má tayọ, pé kẹ́ ẹ má tẹ̀síwájú lórúkọ Jésù.
In Jesus' name. In Jesus' name, who's our enemy of causes on the family has put that kind of mark on your body, saying no prosperity, saying no excel, saying no progress. In Jesus' name, fire break them up.
Iná jàdá. Oh my God, iná jàdá.
Fire break up.
Oh, iná jàdá.
Say fire break up.
Oh, iná jàdá.
Say fire break up.
Àlè tó wà lára rẹ tó fi pàdé aláàánú àyànmọ́.
That mark in your body, not allowing benefactor of glory.
Elima irabaka báwọ̀dì ṣáìdà.
In Jesus' name.
Àlè tó wà lára rẹ tí ò jẹ́ ọ pàdé aláàánú àyànmọ́.
That mark on you, not allowing to meet your benefactor.
Orúkọ Jésù.
In Jesus' name, fire break them up.
Iná já lónìí. Sọ pé fáyà.
So pé iná o.
Ó sọ pé fáyà.
You can say iná.
Pariwo fáyà.
Shout iná o.
Sọ pé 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 fáyà.
Shout iná.
Sọ pé fáyà.
Shout iná.
Sọ pé fáyà.
Pariwo iná.
Sọ pé fáyà.
Shout iná.
Àlè òkùnkùn tó máa ń Dènà mọ́lẹ̀.
That mark of darkness That always stop somebody.
Tó máa ń di olóore mọ́lẹ̀.
That always tie benefactor down.
Orúkọ Jésù.
In Jesus' name.
Iná já lónìí.
Fire break off today.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the voice of God.
Àdúrà àkọ́kọ́ rèé o.
First prayer is this.
Ẹ ṣí ẹ tún sí àlẹ́ kejì.
Share again the second time.
Àdúrà yìí máa lágbára sà.
This prayer will be so powerful.
Gbogbo agbára ni ẹ fi gbà.
Pray with your power.
Mo gbóhùn Olúwa.
I heard the voice of God.
Olúwa sọ fún mi pé òun fẹ́ tú àyànmọ́ kan sílẹ̀.
The Lord told me He wants to adjust some destiny.
Òun fẹ́ tú ìdè kan sílẹ̀.
He wants to loose a bondage.
Òun fẹ́ bà májẹ̀mú kan jẹ́ nínú ayé àwọn èèyàn kan.
He wants to destroy a covenant in some set life.
Ó sì kú àwọn èèyàn 20 tó yẹ wọ́n join prayer tí ọ̀run rán mi sí kí wọ́n lè di òmìnira, kí ìdè wọn lè já.
We have 20 left that all to join this prayer. Heaven sent me to them so that they can be free and the bondage can be broken.
Báwo ni wọ́n ó ṣe mọ̀?
How will they know?
Nígbà tẹ́ ẹ bá share rẹ̀, ẹ bá mi share prayer Máa share rẹ̀ báyìí.
If you share it now, please share it. Share it now.
Máa invite àwọn èèyàn.
Invite those people.
Máa wá àwọn group kákiri kó o máa send ẹ̀ sílẹ̀.
Look for some group here and there and send to them.
Bíbélì wípé níbi tí ọ̀rọ̀ bá wà, níbẹ̀ ni agbára wà.
The Bible says where the voice of King is, there lies power.
Mo dúró nínú májẹ̀mú ẹni tó rán mi níṣẹ́.
I stand in the covenant of my sender.
Mo dúró nínú àṣẹ ẹni tó pè mí tí èmi ò sì dà.
Stand in the authority of my caller. And I don't devour it.
Máa share rẹ̀.
Share it now.
Bẹ́ẹ̀ ni mo gbọ́ pé láti òní lọ, ikú ọmọ ò tún kàn ọ́ mọ́.
Just I say. And you had it just now from today. The death of a child is not your portion.
Ikú ọkọ ò ní kàn ọ́.
Death of husband is not your portion.
Ikú aya ò ní kàn ọ́.
Death of wife is not your portion.
Àwọn ìrírí ìjì tó o ti ní, bó o ti share prayer yìí láti kéde ìrere, òpin dé bá ìrírí yẹn.
Those experience of stopping, see, as you share the prayer, as you announce the evangelism, a stop is coming to them.
Òpin dé bá ìrírí yẹn.
A stop is coming to the experience.
Ìrírí ìjákulẹ̀, òpin ti dé bá.
Experience of failure. A stop is coming to them.
Ìrírí àmúbọ́, òpin ti dé bá.
Experience of failure. A stop is coming to them.
Ìrírí kíre máa yẹ, ìrírí òpin ti dé bá.
Experience of missing goodness. A stop comes to them.
Àdúrà àkọ́kọ́ rẹ̀.
First prayer point.
Sọ wà ń bí?
Are you here?
Sọ pé yes.
Say bẹ́ẹ̀ni.
Sọ wà ń bí?
Are you here?
Sọ pé yes.
Say bẹ́ẹ̀ni.
Sọ wà ń bí?
Are you here?
Sọ pé yes.
Say bẹ́ẹ̀ni.
Nínú ọ̀gbun tí wọ́n ti dìde,
In that pit where no elevation lies, the source where I came from, Lift me out in the name of Jesus.
lórísun tí mo gbà wáyé, ayérayé gbé mi jáde. Báwo ká ní bá ṣáìdà nínú ọ̀gbun tí wọ́n ti ṣe rere, tí wọ́n ti tayọ, tógo wọn ti yọ, lórísun tí mo gbà wáyé, wàá pariwo, ayérayé o, gbé mi jáde, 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 gbé mi jáde nínú ọ̀gbun àtakò tí ìran yìí ti ṣẹ, lórísun tí mo gbà wáyé, ayérayé o, ẹ gbé mi jáde.
In that pit, that valley where success is not, where there's no success, and their glory is not talking In the source where I came from, you will shout, everlasting, bring me out, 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 bring me out. In that valley of antagonism, where vision will not come to pass, from the source where I came from, everlasting, Bring me out.
Wọ́n jọ sọ̀rọ̀.
You are not allowed to talk.
Wọ́n jọ sọ̀rọ̀.
You are not allowed to talk.
Wọ́n jọ sọ̀rọ̀.
You are not allowed to talk.
Wọ́n jọ sọ̀rọ̀.
You are not allowed to talk.
Wọ́n jọ sọ̀rọ̀.
You are not allowed to talk.
Nínú ọ̀gbun ilé bàbá mi, nínú ọ̀gbun ilé ìyá mi, níbi a ti bí mi, tí kì í sá tá a kì í fààyè gbà wọ́n láti gòkè.
In that valley of my father's house, in the valley of my mother's house, where I'm born, and there will not be chance for them to get elevated.
Wàá gbé ọwọ́ rẹ sókè.
You lift up your hands up.
Ọwọ́ Olúwa o, gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde nínú ọ̀gbun àwọn èèyàn lásán, nínú ọ̀gbun àwọn èèyàn lásán, nínú ọ̀gbun tí ìran ti ṣẹ, nínú ọ̀gbun tí ìran tí ìlérí ti ń yẹ̀.
The hand of God. Bring me out. Bring me out. Bring me out. Bring me out. From the pit of ordinary people. From the valley of ordinary people. The valley where there's no vision coming to pass. Valley where promises fail.
Ayérayé o, wọ́n yóò sọ̀rọ̀.
Everlasting. You are not allowed to talk.
Ó yá, gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde.
Please bring me out. It's time, bring me out. Bring me out. Bring me out. Bring me out.
Ẹ̀mí mímọ́ o, gbé mi jáde.
Holy Spirit. Bring me out.
Ọwọ́ káwọ́ rẹ sókè.
Lift your hands up.
Ọmọ gbọ́n Olúwa.
I just heard the voice of God.
Ẹ pè ọwọ́ Olúwa nígbà 21.
Call the hand of God. 21 times.
Ọwọ́ Olúwa o, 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 gbé mi jáde nínú ọ̀gbun tí wọ́n ti dìde, nínú ọ̀gbun tí ìlérí ti ń yẹ̀, nínú ọ̀gbun tá a ti ń takò wọ́n láti ṣe rere.
Hand of God. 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 Oh, hand of God. Oh, hand of God. Oh, hand of God. Lift me out from that valley where no upliftment is. From the valley where promise fail. From that valley where we antagonize them to prosper.
Ayérayé gbé mi jáde, ayérayé gbé mi jáde, ayérayé gbé mi jáde, ayérayé gbé mi jáde, ẹ̀mí mọ́ gbé mi jáde, Olúwa gbé mi jáde.
Everlasting, bring me out. Oh, everlasting, bring me out. Everlasting, bring me out. Everlasting, bring me out. Holy Spirit, bring me out. Lord, bring me out.
Olúwa gbé mi jáde.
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 Bring me out.
Olúwa gbé mi jáde.
Lord, bring me out.
Olúwa gbé mi jáde.
Lord, bring me out.
Olúwa gbé mi jáde.
Lord, bring me out.
Àdúrà kejì rẹ̀.
The second prayer point.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbọ́ àdúrà kejì.
Hear the second prayer.
Gbogbo agbára ni ó fi gbà.
Pray with your strength.
Wàá lọ orúkọ Jésù ní ẹ̀kan tó.
Shout Jesus' name just once.
Ọlọ́run májẹ̀mú.
Lord of covenant.
Èèkàn tí máa ń kàn wọ́n mọ́lẹ̀ nílé bàbá mi tí ìfààyè gbà wọ́n láti dìde.
That peg that put them down in my father's house, not allowing them to uplift in life.
Wà ní jáde lára O l'action.
Say, get out my body. You lack action.
Ara ẹ balẹ̀.
You are too relaxed.
Èèkàn tí máa ń kàn wọ́n nínú ilé bàbá mi tó fi jẹ́ pé ìnira ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan.
That peg that peg them down in my father's house. That, I mean, that where they always do things in torture.
Ẹni máa yíra bàkà.
In Jesus' name.
Mo gbọ́ òun Olúwa.
I just heard the voice of God.
Bàbá mi wí pé ẹ̀yin èèyàn 40 lẹ́ni àdúrà yìí.
My father said, 40 of you, and you ask this prayer, as these people are many, only 40.
Bí àwọn èèyàn ṣe pọ̀ tó, èèyàn 40. Olúwa ní tí wọ́n bá gbà, ó lọ máa bẹ̀ wọ́n wò.
The Lord said if they can pray very well, He will visit them.
Olúwa ní tí wọ́n bá gbà, ó ní ọ̀run máa ṣí.
Lord says if they can pray, heaven open unto them.
Olúwa ní tí wọ́n bá gbà, ó ní ìdè máa já.
Lord said if they pray, the bondage will be broken.
Èèkàn ilé wa tí ìjẹ́ wọn ṣe rere, tí ìjẹ́ wọn tayọ, jáde lára mi.
You know that peg in the father's house that will not allow them to prosper, that will not allow them to excel. Get off my body.
O l'action.
You lack action.
Ara ẹ balẹ̀.
You are too relaxed.
Jáde.
Get out.
Pariwo jáde.
Shout, get out.
Wọ́n mọ̀ pé fire.
Say fire, fire.
Fire. Fire.
Ino.
Fire.
Ino.
Fire.
Ino.
Fire.
Ino.
Fire.
Ino.
Gbogbo èèkàn ilé wa tí máa ń dè wọ́n mọ́lẹ̀, tí ìfààyè gbà wọ́n láti tayọ, láti gòkè, láti ṣe rere, láti make ẹ̀, jáde lára mi.
Every peg of my father's house, tying them down, not allowing them to prosper, to get elevated, to get prosper, to make it. Get out of my body.
Jáde lára mi.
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 Get out of my body.
Jáde.
Get out.
Èèkàn tí máa ń dá wọn dúró.
Peg that stop them
Yé yé nínú ilé bàbá mi tí ìfààyè gbà wọ́n láti rógolò.
in my father's house, not allowing them to see their glory.
Èèkàn tí máa ń dá wọn dúró nínú ilé ìyá mi ibi mo ti fẹ́yàwó tí ìfààyè gbà wọ́n láti ṣe rere.
Peg that stop them in my mother's house where I married, that not allow them to prosper.
Ẹ jáde lára mi.
Get off my body.
Ó máa fọwọ́ gbá ara rẹ.
Eating your body, in no peg of the world, not that stopping them from my source.
Ẹ̀yin èèkàn ayé tí ń dá mi dúró látòrísun mi. Ẹ jáde lára mi.
Get off my body.
Gbogbo èèkàn ìdádúró.
Every peg of Say fire.
Sọ pé fire. Sọ pé fire.
No.
Sọ pé fire.
No.
Sọ pé fire.
But you know, peg of delay in my father's house.
Èèkàn ìdádúró nínú ilé bàbá mi. Jáde lára mi.
Get off my body.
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 Jáde.
Get out.
Jáde.
Get out. Get out.
Jáde.
Get out.
Jáde.
Get out.
Jáde.
Get out.
Jáde.
Get out.
Àdúrà lẹ́ẹ̀kẹta.
Third prayer point.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ pariwo.
Shout.
Ọwọ́ tó ti wọnú ayé mi lọ́jọ́ ìbí.
And that entered my life in the date of my birth.
Ẹni máa yíra bàkà.
In the name of Jesus.
Báwo ni ká dìbà ṣáìdà.
In the name of Jesus.
Àdúrà tí à ń gbà yìí, àwọn kan ló ní.
This prayer we are embarking on is for some people because of covenant from nothing to something.
Torí májẹ̀mú ni. From nothing to something. Ah, I'm talking about mercy.
Láti kò sí sí ọ̀pọ̀. I'm talking about àánú.
Ẹ gbọ́ àdúrà yìí.
Yeah. This prayer.
Ọwọ́ tó wọnú ayé mi láti inú ẹ̀jẹ̀.
And that enter my life from my blood.
Pẹ̀lú májẹ̀mú wípé mi ò ní jẹ́ nǹkan kan.
From the covenant that I will not prosper. I will not be something important.
Wà ní ọ̀yá jáde.
Say, get out.
O l'action.
You lack action.
Ara ẹ balẹ̀.
You are too relaxed.
Ọwọ́ tó wọnú ayé mi.
And that enter my life.
So ọwọ́ tó wọnú ayé mi láti inú ẹ̀jẹ̀ tó ní mi ò ní ṣe rere.
And that enter my life from the blood. Say, I will not prosper.
Ẹ jáde lára mi.
Get off my body.
Ọ̀yá yá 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 yá.
It's time, it's time.
Ọ̀yá yá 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 yá.
It's time, it's time.
Ọ̀yá yá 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 yá.
It's time, it's time.
Ọ̀yá yá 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 yá.
It's time.
Ẹ jáde.
Get out.
Ọwọ́ ogun inú ẹ̀jẹ̀ tó tako ìdìde.
And the battle from the blood. Antagonizing my upliftment.
Ẹ jáde.
Get out.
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 Ọwọ́ ọdún ẹ̀jẹ̀ Ọwọ́ ogun láti inú ẹ̀jẹ̀ tó wọnú ayé mi tó ní ọ̀sánà fún mi láti ṣe rere, láti tayọ, láti gòkè.
Every hand from the blood, problem from my blood has entered my life, saying no way to prosper, to excel, To get elevated.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the voice of God.
Jáde lára mi.
Get out my body.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the voice of God.
Jáde lára mi.
Get out my body.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the voice of God.
Jáde lára mi.
Get out of my body.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the voice of God.
Jáde lára mi.
Get out my body.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the voice of God.
Jáde lára mi.
Get out my body.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the voice of God.
Jáde lára mi.
Get out my body.
Àdúrà kẹta rè.
The third prayer point.
Àbí àdúrà kẹrin.
Kẹrin. Fourth prayer point.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ Olúwa ṣe ní ẹgbàá.
Yeah, as God said, pray.
Ọ̀yá wà á ní mo pàṣẹ.
He said, I decree every power of darkness in my father's house, release me.
Ẹ̀yin agbára òkùnkùn ilé bàbá mi, ẹ release mi lórúkọ Jésù.
In Jesus' name.
Ẹ release mi lórúkọ Jésù.
Release me. Jesus' name.
Ẹ̀yin agbára òkùnkùn orísun tí mo gbà wáyé tẹ́ ẹ máa tako ìdílé, tẹ́ ẹ máa tako ìyanu, ẹ fi ayé mi lẹ̀.
Power of darkness. From the source where I came from. And antagonize upliftment. Antagonize wonders. Live my life.
Ẹ fi ayé mi lẹ̀.
Live my life.
Ẹ fi mí lẹ̀ o.
Leave me.
Ẹ fi mí lẹ̀ o.
Leave me.
Ẹ fi mí lẹ̀ o.
Leave me.
Ara ẹ balẹ̀.
Now to relax.
Ẹ fi mí lẹ̀ o.
Leave me.
Òkùnkùn ìdílé, ọ̀tá ìdílé, lórúkọ Jésù, ẹ fi mí lẹ̀.
That, darkness from father's house, enemy from father's house, in Jesus' name. Leave me alone.
Ẹ fi mí lẹ̀.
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 Leave me alone.
Òkùnkùn ìdílé, ọ̀tá ìdílé, ẹ fi mí lẹ̀.
Darkness of the home, enemy of the home. Leave me alone.
Ẹ fi mí lẹ̀.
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 Leave me alone.
Orúkọ Jésù.
In Jesus' name.
Ẹ fi mí lẹ̀.
Leave me alone.
Orúkọ Jésù.
In Jesus' name.
Ẹ yọ̀ǹda mi.
Release me.
Orúkọ Jésù.
Jesus' name.
Òkùnkùn ìdílé tó máa ń takò ògo, ọwọ́ yín kúrò lára mi.
Darkness of the home. Antagonize glory. Leave my body.
Jésù Olúwa wa.
Jesus, amen.
Àdúrà ẹlẹ́ẹ̀karùn-ún.
The fifth prayer point.
Wàá gbà gan.
You pray very well.
Gbogbo agbára ní kò fi sọ̀rọ̀.
Do it with your strength and speak with your strength.
Ayérayé o.
Everlasting, Operate me today.
Operate mi lónìí. Odidi ẹ̀mí tí ń gbénú àgọ́ yìí tí ń fọ̀n wípé èmi Adéfisóyè ò ní dìde.
A very old spirit that lives in the body, speaking that that I, Olanrewaju, will not Leave my body.
Ó yá, jáde. Ìwọ odidi ẹ̀mí.
Oh, a whole spirit.
This one is a deliverance prayer.
This is a different prayer.
I minister to your life.
I minister to your life.
I speak to your life with authority of God.
Mo sọ̀rọ̀ sínú ayé rẹ báyìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Begin to speak in tongues.
Bẹ̀rẹ̀ sí máa fèdè fọ̀.
Paori kariba saida.
Orúkọ Jésù.
Máa fèdè fọ̀ báyìí.
Bẹ̀rẹ̀ sí máa fèdè fọ̀.
Èdè titun.
Speak in song, new song.
Oní ìdí ẹ̀.
You need a new tongue.
Ó yá, máa sọ, máa sọ.
Speak it out. Speak now.
A fẹ́ já àwọn ìdè.
You want to break some yoke.
Ẹ̀mí àìmọ́ fẹ́ jáde.
Every unclean spirit want to get out.
Ìdè fẹ́ já. Paori kariba saida.
Break want to be broken now.
Ó yá, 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 yá.
It's time, it's time, it's time, it's time, it's time, it's It's time.
Ó yá, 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 yá. Ó yá, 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 yá. Olúwa, operate mi.
Lord, operate me.
Odidi ẹ̀mí tí ń gbénú àgọ́ mi tó sì wí pé mi ò ní ṣe rere.
A whole spirit living in my body, saying, I will not prosper.
Iná o.
Fire!
Lè jáde.
Push them out.
Lè jáde. Lè jáde.
Drive them out. Drive it out.
Lè jáde.
Drive out.
Lè jáde.
Drive out.
Lè jáde.
Drive it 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 out.
Lè jáde.
Drive out.
Ẹ̀mí àtakò.
And in the spirit of antagonist of goodness in my life, Lord, drive out.
Ohun rere nínú ayé mi. Olúwa lè jáde. Olúwa lè jáde.
Lord, drive out.
Olúwa lè jáde.
Lord, drive out. Lord, drive it out.
Olúwa lè jáde. Olúwa lè jáde.
Lord, drive it out. Lord, drive it out.
Olúwa lè jáde.
Lord, drive it out.
Olúwa lè jáde.
Lord, drive it out.
Olúwa lè jáde. Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit, Holy Spirit, Holy Spirit, I bring my life to you.
Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Mo gbé ayé mi tọ̀ wá o. Lé ẹ̀mí ìjáde o.
Send the spirit out.
Lé ẹ̀mí ìjáde o.
Drive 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 out the spirit.
Lé ẹ̀mí ìjáde o.
Drive out the spirit.
Lé ẹ̀mí ìjáde o.
Drive out the spirit.
Lé ẹ̀mí ìjáde o.
Drive out the Drive out the Drive out the spirit.
Lé ẹ̀mí ìjáde o. Lé ẹ̀mí ìjáde o. Lé ẹ̀mí ìjáde o.
Drive out the spirit.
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 Jésù Olúwa wa.
Jesus our Lord, amen.
Àdúrà ẹlẹ́kẹfà.
You know the sixth prayer point.
Olúwa, má mi gbàdúrà mi gòkè lọ.
Take my prayer up.
Má mi gbàdúrà mi gòkè lọ.
Help me take my prayer up.
Òkè tọ́wọ́ ayé ò lè tó.
The place where
Òkè tọ́wọ́ àjẹ́ ò lè tẹ̀. Bá mi gbàdúrà mi gòkè lọ. Bá mi gbàdúrà mi gòkè lọ.
Lift my prayer up.
Bá mi gbàdúrà mi gòkè lọ.
Lift my prayer up.
Òkè tọ́wọ́ ayé ò lè tó.
The top where the hand of the cannot get to, where the hand of witch cannot get to, lift up my prayer up.
Òkè tọ́wọ́ àjẹ́ ò lè tẹ̀. Bá mi gbàdúrà mi gòkè lọ. Ó ti gbàdúrà wa gòkè lọ. Ó ti gbàdúrà wa gòkè lọ. Òkè tọ́wọ́ ayé ò lè tó.
Òkè tán owó àjẹ́ ò lè tẹ̀, ó ti gbàdúrà Àdúrà ẹlẹ́ẹ̀kẹfà rèé o.
wa gòkè lọ. Sixth prayer point.
Olúwa, jẹ́ kí àánú bẹ̀ mí wò.
Lord, let mercy visit me.
Yé Olúwa, jẹ́ kí àánú bẹ̀ ọmọ mi wò.
Lord, let mercy visit my child.
Ọlọ́run, release ọwọ́ àánú tí gbéni dìde sínú ayé mi.
Lord, release your hand of mercy that will uplift into my life.
Olúwa, release ọwọ́ àánú tí máa ń gbéni dìde sínú ayé mi.
Lord, release hand of mercy that will lift up into my life.
Ó yá, máa gbà.
Just pray.
Ó yá, máa gbà.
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 Pray.
Ọwọ́ àánú tó máa ń gbéni dìde wọnú ayé mi.
Hand of mercy that will lift up. Enter my life.
Wọnú ayé mi.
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 Enter my life.
Ọwọ́ àánú tí máa ń gbé ní dìde lójijì wọnú mi.
Hand of mercy that will lift somebody up. Suddenly. Enter into me.
Wọnú mi.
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 Enter me.
Wọnú mi.
Enter my life.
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 Jésù Olúwa wa.
Jesus our Lord. Amen.
Àdúrà keje rèé.
The seventh prayer point.
Olúwa, dá ìfàmìíràn ìgbédìde lé mi lórí.
Lord, pour anointing of upliftment over my life, over my head.
Ó yá, máa gbà, máa gbà, máa gbà. Olúwa, dàlé àwọn ọmọ mi lórí.
Pour it on my children's head.
Olúwa, dàlé mi lórí.
Pour it on my head.
Dàlé ọmọ mi lórí.
Pour it on my children's head.
Dàlé mi lórí.
Pour it on my head.
Dàlé ọmọ mi lórí.
Pour it on my children's head.
Ìfàmìíràn ìgbédìde lórí mi.
Anointing of upliftment over my life.
Lórí ọmọ mi.
On my children.
Lórí mi.
On my life.
Lórí ọmọ mi.
On my children.
Lórí mi.
On my life.
Lórí ọmọ mi.
On my children.
Lórí mi.
On my life.
Lórí ọmọ mi.
On my children.
Lórí mi.
On my life. On my children.
Lórí ọmọ mi. Lórí mi.
On my life.
Lórí ọmọ mi.
My children.
Lórí mi.
On my life. On my children.
Lórí ọmọ mi. Òróró ìdìde lórí mi.
Anointing to uplift on my life.
Òróró ìdìde lórí mi.
Anointing of upliftment on my head.
Òróró ìdìde lórí mi.
Anointing of upliftment on my head.
Òróró ìdìde lórí mi.
Anointing of upliftment on my head.
Òróró ìdìde lórí mi.
Anointing of upliftment on my head.
Òróró ìdìde lórí mi.
Anointing of upliftment on my head.
Òróró ìdìde lórí mi.
Anointing of upliftment on my head.
Òróró ìdìde lórí mi.
Anointing of upliftment on my head.
Òróró ìdìde lórí mi.
Anointing of upliftment on my head.
Òróró ìdìde lórí ọmọ mi.
Anointing of upliftment on my children's head.
Òróró ìdìde lórí mi.
Anointing of upliftment my head.
Olúwa, dà lé mi lórí.
Lord, pour it on me.
Ìfàmúyàn ìgbédìde tí ò látakò láyé.
Anointing for upliftment that have no antagonist in life.
Olúwa, dà lé mi lórí.
Lord, pour it on my head.
Ẹ máa gbàdúrà yẹn.
Pray.
Máa sọ̀rọ̀.
Say it out.
Ìfàmúyàn ìgbédìde tí ò ní àtakò.
Anointing of upliftment have no antagonist.
Ó yá, máa sàn lórí mi.
Lord, let it flow on me.
Máa sàn lórí mi.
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 Flow on my head.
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 Orúkọ Jésù.
Jesus' name.
Máa sàn lórí mi.
Flow on my head.
Orúkọ Jésù.
Jesus' name.
Máa sàn lórí mi.
Flow on my head.
Orúkọ Jésù.
Jesus' name.
Máa sàn lórí mi.
Flow on my head.
Orúkọ Jésù.
Jesus' name.
Máa sàn lórí mi.
Be flowing on my head.
Orúkọ Jésù. Máa sàn lórí mi.
Jesus' name. Flow on my head.
Orúkọ Jésù.
Jesus' name.
Máa sàn lórí mi.
Flow on my head.
Orúkọ Jésù. Máa sàn lórí mi.
Jesus' name. Flow on my head.
Orúkọ Jésù.
Jesus' name.
Máa sàn lórí mi.
Flow on my head.
Orúkọ Jésù.
Jesus' name.
Máa sàn lórí mi.
Flow on my head.
Orúkọ Jésù.
Jesus' name.
Máa sàn lórí mi.
Flow on my head.
Orúkọ Jésù.
Jesus' name.
Máa sàn lórí mi.
Flow on my head.
Orúkọ Jésù.
Jesus' name.
Máa sàn lórí mi.
Flow on my head.
Òróró ìdìde lórí mi, lórí ọmọ mi, lórí mi, lórí ọmọ mi.
Anointing upliftment over me, over my children's head, over my head, over my children's head.
Òróró àánú ìgbédìde.
Anointing of mercy for upliftment.
Olúwa, dà lé mi lórí.
Pour it on me.
Olúwa, dà lé mi lórí.
Pour it on me.
Olúwa, dà lé mi lórí.
Pour it on me.
Olúwa, dà lé mi lórí.
Pour it on me.
Fòróró ìgbédìde yàn mí.
Anointing of upliftment.
Fòróró ìgbédìde yàn mí.
Anointing of upliftment.
Fòróró ìgbédìde yàn mí.
Anoint me for upliftment.
Fòróró ìgbédìde yàn mí.
Anoint me for upliftment.
Fòróró ìgbédìde yàn mí.
Anoint me for upliftment.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Fòróró ìgbédìde yàn mí.
Anoint me for upliftment.
Olúwa, ṣàánú fún ọmọ mi.
Lord, have mercy on my children.
Fòróró ìgbédìde yàn wọ́n.
Anoint me for upliftment.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Fòróró ìgbédìde yàn mí.
Anoint me for upliftment.
Olúwa, ṣàánú fún ọmọ mi.
Lord, have mercy on my children.
Fòróró ìgbédìde yàn wọ́n.
Anoint me for upliftment.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Fòróró ìgbédìde yàn mí.
Anoint me for upliftment.
Ah, lórúkọ Jésù.
In Jesus' name.
Ẹ̀yin àpá ìpọ́njú, ẹ gbẹ dànù lára mi.
Oh, mark of torture. Dry of my body.
Ẹ̀yin àpá ìpọ́njú, Ẹ̀yin ojú ọgbẹ́ ìpọ́njú.
Oh, Those kind of torture. That kind of torture.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé mi.
Hear the word of God in my life.
Ẹ máa gbẹ.
Dry.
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 Orúkọ Jésù.
Jesus' name.
Ẹ máa gbẹ.
Dry.
Ẹ máa gbẹ.
Dry.
Ẹ máa gbẹ.
Dry.
Ẹ máa gbẹ.
Dry.
Òróró ìpọ́njú láyé mi.
Anointed torture over my head.
Ó yá gbẹ.
Dry.
Ó yá gbẹ.
Dry.
Ó yá gbẹ.
Dry.
Ó yá gbẹ.
Dry.
Ọgbẹ́ ìpọ́njú lára mi.
Every scan of torture.
Ó yá gbẹ.
Dry.
Ó yá gbẹ.
Dry.
Ó yá gbẹ.
Dry.
Ọgbẹ́ ìpọ́njú lára mi.
Every kind of torture my body dry.
Ó yá gbẹ.
Dry.
Ó yá gbẹ.
Dry.
Ó yá gbẹ dànù.
Dry off in Jesus' name.
Ó yá gbẹ dànù.
Dry off.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Orúkọ Jésù.
In Jesus' name.
Orúkọ Jésù.
In Jesus' name, amen.
Orúkọ Jésù.
In Jesus' name.
Gbogbo ojú ọgbẹ́ ìpọ́njú lára rẹ kó gbẹ dànù.
Every scan of torture in your body, dry off.
Mo ní kó gbẹ dànù.
I said dry off.
Mo ní kó gbẹ dànù.
I said they are dried up.
Mo ní kó gbẹ dànù.
So they are dried up.
Mo ní kó gbẹ dànù.
They are dried up.
Ojú ọgbẹ́ ìpọ́njú nínú ayé rẹ kó gbẹ lónìí.
Every scan of torture in your body, dry today.
Kó gbẹ lónìí.
Dry off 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 today.
Àṣẹ ìgbédìde tí ègún ìran ìtakò.
Or torture of upliftment. Know that the cause of the family will not release to you.
Release ẹ̀ fún ọ. A release ẹ̀ fún ọ.
Release unto you.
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 A release ẹ̀ fún ẹ.
Release unto you.
A release ẹ̀ fún ẹ.
Release unto you.
Àṣẹ ìgbédìde tí ègún ìran ìtakò.
Authority of upliftment. That the cause of the family will not antagonize.
Ó yá gbà láàárọ̀ yìí.
Receive this morning.
Ó yá gbà láàárọ̀ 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 Àṣẹ ìgbédìde tí ò ní Ó yá gbà.
Receive this morning. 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 Upliftment. That have no antagonist.
Ó yá gbà.
Receive this morning.
Ó yá gbà.
Receive.
Ó yá gbà.
Receive.
Ó yá gbà.
Receive Receive.
Ó yá gbà. Ó yá gbà.
Receive.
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 Orúkọ Jésù.
Jesus' name.
Orúkọ Jésù.
In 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 Jesus' name.
Ọwọ́ Olúwa tí sọ ní di ńlá.
Hand of the Lord that make great.
Ó wọnú ayé rẹ.
Enter your life.
Kó wọnú ayé rẹ.
Enter your life.
Orúkọ Jésù.
In Jesus' name.
Ọwọ́ Olúwa tó máa ń pòkìkí ẹni.
Hand of the Lord that will always proclaim somebody.
Kó wọnú ayé rẹ.
Enter your life.
Kó wọnú ayé rẹ.
Enter your life.
Kó wọnú ayé rẹ. Kó wọnú ayé rẹ.
Enter your life.
Kó wọnú ayé rẹ.
Enter your life.
Kó wọnú ayé rẹ.
Enter your life.
Orúkọ Jésù.
Enter your life.
Kó wọnú ayé rẹ.
In Jesus' name.
Orúkọ Jésù.
Enter your life. In Jesus' name.
Kó wọnú ayé rẹ. Orúkọ Jésù.
Enter your life. In Jesus' name.
Kó wọnú ayé rẹ.
Enter your life.
Orúkọ Jésù.
In Jesus' name.
Kó wọnú ayé rẹ.
Enter your life. In Jesus' name.
Orúkọ Jésù. Kó wọnú ayé rẹ.
Enter your life.
Orúkọ Jésù.
In Jesus' name.
Kó wọnú ayé rẹ.
Enter your life.
Ẹ̀wọ̀n tí máa ń so wọ́n mọ́lẹ̀ lórísun tí ìjẹun ó ṣe rere.
Chain that tie them down from the source, not allowing success.
Iná já lára rẹ.
Fire break off from you.
Ó iná já dànù.
Fire break them off.
Iná já dànù.
Fire break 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 them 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 off.
Látòní lọ, a fún ọ lómìnira.
From today, You are giving freedom.
A fún ọ ní òmìnira.
Giving freedom.
A fún ọ lómìnira.
You are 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 giving freedom.
Ìnira dópin nínú ayé ẹ.
No torture is an end to life.
Ìnira dópin nínú ayé ẹ.
And let come to torture your life.
Gba àṣẹ ìgbédìde.
Receive authority of upliftment.
Gba àṣẹ ìgbédìde.
Receive authority of lifting.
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 Káwọn mẹ́sẹ̀jì gba àṣẹ ìgbédìde.
Receive authority of lifting.
Gba àṣẹ ìgbédìde.
Receive authority of lifting.
Gba àṣẹ ìgbédìde.
Receive authority of lifting.
Ọwọ́ Olúwa fún ìgbédìde kó wọnú ayé rẹ.
Hand of the Lord. For upliftment. Enter your life.
Ọwọ́ Olúwa fún ìgbédìde kó wọnú ayé rẹ.
Hand of the Lord. For upliftment. Enter your life.
Ọwọ́ Olúwa fún ìgbédìde kó wọnú ayé rẹ.
Hand of the Lord. For upliftment. Enter your life.
Ọwọ́ Olúwa fún ìgbédìde kó wọnú ayé rẹ.
Hand of the Lord. For lifting. Enter your life.
Látòní lọ, ọ̀nà là fún ọ.
From today, there will be way out for you.
O ò tún má mọ́ bọ́ rere mọ́.
No more failure.
Ìjì ò tún jà ọ́ mọ́.
Storm no more.
O ò tún rí ìdádúró mọ́.
No more stopping.
Lórúkọ Jésù Kristi.
In Jesus' name.
Nínú yàrá ìjákulẹ̀, a mú ọ jáde ńbẹ̀.
In that room of disappointment of failure, you are brought out.
Nínú yàrá ẹ̀gàn, a mú ọ jáde ńbẹ̀.
In that room of reproach, you are brought out.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Nínú yàrá ìdádúró, a mú ọ jáde ńbẹ̀.
In that room of stoppage, you are brought out.
Nínú yàrá ogun, lórúkọ Jésù, a mú ọ jáde ńbẹ̀.
In that room of problem. In Jesus' name. You are brought out.
Nínú yàrá ìfàsẹ́yìn, lórúkọ Jésù, a mú ọ jáde ńbẹ̀.
In the room of backwardness. In Jesus' name. You are brought out.
Nínú yàrá àmúbọ̀ rere, lórúkọ Jésù, a mú ọ jáde Nínú yàrá ìyàgàn.
The room of failure, good things. In Jesus' name. You are Have been brought out. The room of barrenness, you are brought out.
Àmọ́ jáde ń bẹ̀. Orúkọ Jésù.
In Jesus' name.
Orúkọ Jésù.
In Jesus' name.
Òróró ìgbédìde.
Anointing of upliftment.
Òróró àánú.
Anointing of mercy.
Àdàlẹ́ ọ lórí.
Pour on you.
Orúkọ Jésù.
In Jesus' name.
Àdàlẹ́ ọ lórí.
Pour on you.
Ayé rẹ gba ìtura.
Your life receive freedom.
Ìpín rẹ gba ìtura.
Your destiny receive freedom.
Ìṣẹ̀dá rẹ gba ìtura.
Your life receive refreshment.
Àyànmọ́ rẹ gba ìtura.
Your portion receive refreshment from today.
Láti òní lọ, o bọ́ lọ́wọ́ ìnira.
You are free from torture.
O bọ́ lọ́wọ́ ìyàgàn.
Free from barrenness.
O bọ́ lọ́wọ́ ìpọ́njú.
Free from torture.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Ẹnu mi dẹnu àṣẹ.
My mouth become mouth of authority, become mouth of prayer.
Ẹnu mi dẹnu àdúrà. O bọ́ nínú ogun.
You are free from problems.
Aṣọ dòmìnira.
You are being free.
Gba òmìnira.
Receive freedom.
Ẹ̀yin mélòó ẹ̀ ń gbọ́ mi?
How many of you are hearing me?
Káago 12 ọ̀sán òní tó lù.
Before 12 noon today, go and receive mercy.
Ẹ lọ ra àánú gbà. Ẹ lọ ra àánú gbà.
Go receive mercy.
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 Orúkọ Jésù.
In Jesus' name.
Ọ̀run ṣí fún ọ.
Heaven open unto you.
Àánú bẹ̀ wò.
Mercy visit you.
Orúkọ Jésù.
In Jesus' name.
Ọ̀run ṣí fún ọ.
Heaven open unto you.
Ó ṣí fún ọmọ rẹ.
Open unto your children.
Ọmọ rẹ ra àánú gbà.
Your children receive
Lórúkọ Jésù. Mo pàṣẹ níbi tí ọmọ rẹ wà.
In Jesus' name, I decree wherever your children may be, they receive mercy.
Wọ́n ra àánú gbà. Wọ́n ra àánú gbà.
Receive mercy.
Wọ́n ra àánú gbà.
Receive mercy.
Wọ́n ra àánú gbà.
Receive mercy.
Wọ́n ra àánú gbà.
They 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 receive mercy.
Ayé rẹ tẹ̀síwájú.
Your life progress.
Elima ayé àbàkà àbá orí kàdé bàṣẹ dà. Ayé rẹ tẹ̀síwájú.
Your life progress.
Ẹ̀gàn dópin.
Reproach come to an end.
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 Ọlọ́run ṣàánú fún ọ.
The Lord have mercy on you.
Olúwa ṣàánú fún ọ.
The Lord have mercy on you.
Olúwa ṣàánú fún ọ.
The Lord have mercy on you.
Olúwa ṣàánú fún ọ.
The Lord have mercy on you.
Láti òní lọ, a kọ wí pé ẹ sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem, kí ẹ sì wí fún pé ogun jíjà ẹ̀ tán, kí a dárí àìṣedéédé rẹ̀ Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
From today, it's written, Speak peace to Jerusalem. Tell her that no more battle for her. That sin has been forgotten.
Mo sọ̀rọ̀ sínú ayé rẹ bí wòlíì Olúwa.
Hear the word of God. I speak into your life as the prophet of God.
Ogun tán nú ayé ẹ lórúkọ Jésù.
Problem is over in your life. In Jesus' name.
Ìnira tán nú ayé ẹ lórúkọ Jésù.
Torture over. In Jesus' name.
Gbèsè tán nú ayé rẹ lórúkọ Jésù.
Debt over in your life. In Jesus' name.
Àìsàn tán nú ayé rẹ lórúkọ Jésù.
Sickness over in your life. In Jesus' name.
Ogun ṣẹ́ nú ayé rẹ lórúkọ Jésù.
Problem is conquered in your life. In Jesus' name.
A tú ọ sílẹ̀.
You are set free.
A tú ọ sílẹ̀.
You are made free.
Ní ọ̀la, ẹ get omi, anointing oil àti oyin ìgàn.
So tomorrow, get water, anointing oil, And honey, water,
Mo gbọ́ omi, anointing oil àti oyin ìgàn.
anointing oil, and honey.
Máa gbàdúrà sí oyin yẹn.
I pray into that honey while we are ending the prayer.
Tá a bá ti ń parí àdúrà, wọ́n máa taste ẹ̀.
You'll be tasting it.
Ayé rẹ̀ á wọnú adùn.
Your life will enter sweetness.
Omi, ẹ̀fà ẹ̀ sea water, anointing oil àti oyin.
That water, that sea water, anointing oil, And then honey.
Ẹ̀yin aráàlú òyìnbó, ṣé ẹ lè ròyìn rà?
People of abroad, Can you get honey?
Ẹ get oyin lónìí.
Get honey. Today.
Òun la máa lò lọ́la.
Use it tomorrow.
Ẹ mo sọ tẹ́lẹ̀, orúkọ Jésù, agbára Olúwa, àṣẹ Olúwa tí ò ṣe dá dúró, ó wọnú ayé rẹ̀.
I prophesy in Jesus' name. Power of the Lord, authority of the Lord that can be stopped. Enter your life.
Ó wọnú ayé rẹ̀.
Enter your life.
Ó wọnú ayé rẹ̀.
Enter your life.
Ó wọnú ayé rẹ̀.
Enter your life.
Ọlọ́run ṣàánú fún ọ.
Lord have mercy on you.
Ọlọ́run ṣàánú fún ọ.
Lord have mercy on you.
Nínú ọ̀gbun, ọwọ́ Olúwa gbé ọ jáde.
In that pit, valley, the Lord, hand of God bring you out.
Ọwọ́ Olúwa gbé ọ jáde.
Hand of the Lord bring you out.
Ọwọ́ Olúwa gbé ọ jáde.
Hand of the Lord bring you out.
Nínú ọ̀gbun, a gbé ọ jáde.
In that valley, you are brought out.
Gba ìtura.
Receive freedom.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Gbogbo èyí tá a jọ gbàdúrà lónìí, ẹ̀rí ìyanu gbà.
Those who pray with me today, receive wonder.
Ẹ̀rí ìyanu gbà.
Receive wonder.
Ẹ̀rí ìyanu gbà.
Receive wonder.
Nínú yàrá òfìfo, ẹ jáde ń bẹ̀.
In that empty room, come out from there.
Ẹ jáde ń bẹ̀.
Come out.
Orúkọ Jésù.
In Jesus' name.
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 Mo fi àṣẹ Ọlọ́run nínú ayé mi, mo fi gbàdúrà fún ọ.
I use authority of the Lord in my life to pray with you in that empty room, in that room of reproach, in that room of stoppage, get out from there.
Nínú yàrá òfìfo, yàrá ẹ̀gàn, yàrá ìdádúró, ẹ jáde ń bẹ̀. O sàmì ń bí ọ wà.
You are not saying amen. Oh.
Ẹ jáde ń bẹ̀.
Get out.
Ẹ jáde ń bẹ̀.
Come out from there.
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 Ẹ jáde ń bẹ̀.
Come out.
Ẹ jáde ń bẹ̀.
Come out.
Ẹ jáde ń bẹ̀.
Come out.
Máa ṣe àmín.
Say amen.
Máa comment.
Comment.
Máa love.
Love.
Máa share.
Share it.
Máa comment.
Comment.
Máa love.
Love.
Máa share.
Share it.
Orúkọ Jésù.
Jesus' name.
Látòní lọ.
From today.
Ara ò tún ní ọmọ.
No more torture.
Jésù Olúwa wa.
Jesus our Lord. Amen.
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 Mi ti ṣe no more roadblocks, mo ti lọ.
Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ọjọ́ kan ní Ísírẹ́lì ń lọ, wọ́n dé ibì kan tí à ń pè ní Òkun Pupa. Òkun Pupa sọ pé wọn ò ní lọ. Olúwa sọ fún Mósè pé ní Exodus chapter 14 verse 15, Olúwa wí fún Mósè pé, èéṣe tí ìwọ fi ń ké pè mí? Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kí ó tẹ̀síwájú. Olúwa ní kí n sọ fún ẹ pé kó o tẹ̀síwájú lónìí. Ìwọ náà sọ níbi tó wà tó o ti ń gbọ́ mi pé ayé mi tẹ̀síwájú, iṣẹ́ mi tẹ̀síwájú, ìgbéyàwó mi tẹ̀síwájú, ohun gbogbo tí ayé dá dúró nínú ayé mi, ẹ tẹ̀síwájú. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, mo wọnú májẹ̀mú orígi àgbélébù lọ, mo wọnú àṣẹ tí a fi pè mí bí wòlíì lọ, àṣẹ tó pe àwọn àgbà wòlíì, Àṣẹ tó pe Samson Àkàndé bàbá àbíyè lẹ́dẹ́, àṣẹ tó pe David Olúlànà Babájídé lẹ́sà, àṣẹ tó pe Joshua Olúwaṣẹ́gun Kọ́mọláfẹ́, àṣẹ tó pe Àpọ́sù Ayọ̀délé Babalá. Mo wọnú májẹ̀mú náà lọ, èmi pàṣẹ fún odò òkú pupa, orísun ogun ilé bàbá rẹ tó ń dí ọ lọ́wọ́ wípé kó kú lójú ọ̀nà. Èmi pàṣẹ fún ègún, mo pàṣẹ fún èpè, mo pàṣẹ fún ọ̀rọ̀ òdì, mo pàṣẹ fún gbogbo iṣẹ́ òkùnkùn tí wọ́n ti ṣe ní inú ilé bàbá rẹ tá a ti bí ọ tó sọ pé ò ní rọ̀rọ̀ lọ. Mo pàṣẹ pé kó fi ọ sílẹ̀, nítorí wípé nígbà tó dé Exodus chapter 14 verse 16, ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè. Mo gbé idà Olúwa sókè, mo wọnú májẹ̀mú ìpè lọ wípé bí mo ti gbé ọ̀rọ̀ Ọlọ́run sókè yìí níbi tó ti lóore ọ̀fẹ́ àti gbọ́ mi, ìdíwọ́ tó wà lójú ọ̀nà rẹ yẹn ó yá kó parẹ́ lórúkọ Jésù Kristi. Ẹ jẹ́ àjọ pé orúkọ yẹn, torí pé akọ́ pé afúnni lórúkọ kan tó borí gbogbo orúkọ, pé lórúkọ Jésù Kristi kí gbogbo ekún máa wólẹ̀. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ní ọ̀rọ̀ mi, èdìdí sì ni májẹ̀mú ni, torí pé akọ́ wípé ọ̀rọ̀ kò ní ṣègbè lẹ́nu wòlíì, àti wípé nípasẹ̀ wòlíì kan òun la mú Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, nípasẹ̀ wòlíì kan òun ni wọ́n gba ilẹ̀ ní wọn. Mo gbé ọ̀rọ̀ Olúwa sókè wípé láti òní lọ, ègún ní, èpè ní, ogun ọ̀tá ní, ogun òkùnkùn ní, ogun olórogún ní, gbogbo ohun tó dúró bí odi nínú ìrìn àjò ayé rẹ, ó yá kó parẹ́ lórúkọ Jésù Kristi. Bí o ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, òun wojú Olúwa fọ́mọ, gbogbo ohun tí ayé fi ṣiṣẹ́ lòdì pé ò ní bímọ tí wọ́n fi dí ọ lọ́wọ́ yẹn, lórúkọ Jésù, ó yá iná kó máa jó wọn run. Bí o ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, òun wojú Olúwa fún iṣẹ́, gbogbo ohun tí ayé fi ṣiṣẹ́ lòdì tí wọ́n ní kí ìwé ẹ̀rí rẹ kó má wúlò, lórúkọ Jésù, iná kó jó wọn run. Ìwọ wà ní ìlú òyìnbó, òun gbọ́ mi, o ti wà níbẹ̀ ọjọ́ ti pẹ́, òòrọ̀ náà lọ, o ti ẹ̀rí ṣẹ́ṣe, gbogbo nǹkan dàrú mọ́ ọ lọ́wọ́, òríwé ìgbélùgbà. Àṣẹ Olódùmarè dé, torí pé Olúwa ló rán mi. Mo wọnú májẹ̀mú ìpè lọ, gbogbo tó ń dí ọ lọ́wọ́, ó yá kó máa parẹ́. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ní orúkọ Jésù Kristi, gbogbo ìdíwọ́ ayé rẹ, gbogbo ìdènà ayé rẹ, gbogbo tí wọ́n kàn mọ́gi, gbogbo tí wọ́n jù sódò, gbogbo iṣẹ́ tí wọ́n parí nínú ìpàdé àwọn àjẹ́ láago kan òru, iṣẹ́ tí wọ́n fòwú aláǹtakùn ṣe, iṣẹ́ tí wọ́n fóúnjẹ ojú oorun ṣe, iṣẹ́ tí babaláwo ṣe, iṣẹ́ tó níṣègùn ṣe, iṣẹ́ tí adáhunṣe ṣe, iṣẹ́ tí wòlíì èké ṣe, tí ò jẹ́ káyé èrè ó tẹ̀síwájú, lórúkọ Jésù, iṣẹ́ náà kó bàjẹ́. Mo bà gbogbo iṣẹ́ ọ̀tá jẹ́, mo bà gbogbo májẹ̀mú òkùnkùn jẹ́, nítorí pé nígbà tó dé Joshua orí 3 ẹsẹ̀ 15 sí ẹsẹ̀ 22, bí àwọn tí ó ru àpótí ti dé Jọ́dánì, tí àwọn àlùfáà ru àpótí náà, wọ́n sì tẹ ẹsẹ̀ wọn bọ etí omi náà, nítorí pé odò Jọ́dánì a máa kún bo gbogbo bèbè rẹ̀ ní gbogbo àkókò náà. Ọ̀dà tó bá níbẹ̀, gbogbo odò ogun tó ní bèbè tó ń dí ọ lọ́wọ́, lórúkọ Jésù, ó yá kó máa gbẹ, ó yá kó máa gbẹ. Mo pa á ní àṣẹ, ìdíwọ́ ni, ìjákulẹ̀ ni, wàhálà ni, ìdààmú ni tó ti bu ayé rẹ mọ́lẹ̀ tí ò jẹ́ kó rọ́nà lọ, ó yá kó parẹ́. Bíbélì wípé bí àwọn àlùfáà tó gbé àpótí májẹ̀mú, bí wọ́n ti fi ẹsẹ̀ wọn tẹ bèbè odò Jọ́dánì, omi náà sì pínyà. Ó ní omi tí ń ti òkè sàn wá, ó dúró, ó sì ga jìnnà réré bí òkìtì ní ọ̀nà ní ìlú Ádámù. Ìyẹn ni wípé omi yẹn dúró, kò lè lọ mọ́. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ohunkóhun tó ń dí ọ lọ́wọ́, lórúkọ Jésù, ó yá kó máa dúró, ó yá kó máa dúró. Agbára tí ò jẹ́ ọ lọ, agbára tí ò jẹ́ ọ ṣàṣeyọrí, lórúkọ Jésù, ó yá kó parẹ́. Nígbà tá a dé Joshua orí 6, ẹ gbọ́ mi dáadáa, Bíbélì wípé àá Jẹ́ríkò mọ́ gágá. Olúwa sọ fún Mósè pé sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n yí odi Jẹ́ríkò ko. Nígbà tó bá di ọjọ́ keje, wọ́n yípo ní ìgbà méje. Wọ́n sì ṣe bẹ́ẹ̀. Nígbà tó di ọjọ́ keje, gbogbo wọn pariwo. Bí wọ́n ti pariwo, Olúwa rìlíìsì àwọn áńgẹ́lì, ó sì bí odi Jẹ́ríkò wó. Àṣẹ jáde lónìí bí wòlíì Olúwa. Ọ̀run rìlíìsì àṣẹ, ó rìlíìsì agbára. Gbogbo odi tó ń bẹ lójú ọ̀nà yí ẹ, ó yá kó máa wó lulẹ̀ lórúkọ Jésù. Odi ogun lé bàbá rẹ, ti ilé ìyá rẹ, ti ilé ọkọ rẹ, ibi o ti fẹ́yàwó, ibi o ti ṣiṣẹ́, ibi o ti gbalé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́nàntì, njẹ́ o ti kọ́ dẹ́nu ilé yẹn ló ti ní àṣeyọrí mọ́. Gbogbo odi tó wà níbẹ̀ tó di ayé rẹ lọ́wọ́, ó yá kó máa wó. Máa sàmì àdúrà yìí. Mo wọnú májẹ̀mú lọ, mo kí ẹsẹ̀ mi bọnú ẹ̀jẹ̀ Jésù, mo wọnú agbára Olódùmarè lọ. Láti òní lọ, gbogbo ìjọba bí odi ogun tí òjò ṣàṣeyọrí, lórúkọ Jésù, ó yá kó máa wó lulẹ̀. Gbogbo ìjọba odi tí ò jẹ́ kó gòkè, lórúkọ Jésù, ó yá kó máa wó lulẹ̀. Nítorí pé Olúwa sọ fún mi pé gbogbo ìdíwọ́ ayé rẹ tí ò ń bá pàdé láti ìbẹ̀rẹ̀ wá, tí gbogbo nǹkan fi lè mọ́ ọ, pé láti òní lọ òpin yóò dé bá. Mo rán àṣẹ jáde bí wòlíì Olúwa wípé gbogbo ìdíwọ́ tí ayé rẹ ń bá pàdé, lórúkọ Jésù, ó yá kó máa parẹ́.
Mo pa láṣẹ fún ọ pé kó máa jáde lọ.
Mo pa á láṣẹ fún ọ, ogun ayé mi o.
Ẹ máa jáde lọ lórúkọ Jésù.
Ẹ máa jáde lọ,
Ẹ máa jáde lọ lórúkọ Jésù, ẹ wá bíbá o.
No more, no more roadblocks. No more, no more roadblocks. Ọ̀nà mi ti ṣí. No more roadblocks. Ọ̀nà mi ti ṣí sẹ́. No more roadblocks. Mo ti lọ.
No more, no more roadblocks.
No more roadblocks.
No more, no more roadblocks.
Àti gbégi kúrò lọ́nà.
Mi ti ṣí. No more roadblocks.
Bàtà gbé òkúta kúrò lẹ́nu bodè lọ́jọ́ yẹn.
No more roadblocks. Mo ti lọ.
Àṣẹ tó gbé òkúta kúrò lẹ́nu bodè lọ́jọ́ sí ló gbé.
Ẹ jẹ́ àjọ gbàdúrà yìí pé Olúwa, jẹ́ kí ìdíwọ́ kúrò lójú ọ̀nà mi. Ìwọ náà sọ bẹ́ẹ̀ níbi tó wà. Olúwa, jẹ́ kí ìjákulẹ̀ ó fi mí lẹ̀. Olúwa, jẹ́ kí àmúbọ́ ó fi mí lẹ̀. Olúwa, mú mi kúrò nínú májẹ̀mú orí burúkú. Ọ̀dà tó bá níbẹ̀, gbogbo ẹ̀yin èèyàn tá a fi sínú májẹ̀mú orí burúkú tí ò jí ẹ̀rọ náà lọ. Bí ìyá Jábẹ́sì wọ́n ti fi sínú májẹ̀mú orí burúkú ní Kíróníkù kínní orí 4 ẹsẹ̀ 9, ó pè ní ọmọ ìbànújẹ́. Ọ̀dà tó bá níbẹ̀, gbogbo agbára látọrísun bí ó ti bí ọ, látọ̀dọ̀ ìyá rẹ tí ò jí ọ̀rọ̀ náà lọ, tó ń dí ọ lọ́wọ́, agbára náà kó parẹ́. Mo pa á ní àṣẹ lórúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, gbogbo ìjọba ibi ẹ̀ fi ọ́ dá májẹ̀mú sí nínú ìpàdé àwọn àjẹ́, nínú ìpàdé èmèrè, nídìí igi, níbikíbi, nídìí òrìṣà, nílé bàbá rẹ tó ń ṣiṣẹ́ lòdì sí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, ó yá kí wọ́n parẹ́ lójú ọ̀nà ayé ẹ. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ègún tí wọ́n fi àwọn ọmọkùnrin gé wípé kò sí bí wọ́n ti ṣe, wọn ò ní rọ́nà lọ nínú ilé bàbá rẹ, lórúkọ Jésù, ègún yẹn kó parẹ́ lórí rẹ o. Mo dúró bí wòlíì Olódùmarè, mo lu àṣẹ tá a fi pè mí lónìí. Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Májẹ̀mú ni ọ̀rọ̀ mi, èdìdí sì ni, torí pé a kọ pé ọ̀rọ̀ ní ṣègbè lẹ́nu wòlíì. Ta ni alágbára nínú ilé bàbá rẹ tí kì í jẹ́ wọ́n ṣàṣeyọrí? Lórúkọ Jésù, ẹni náà kó gbọ́ fakú lórúkọ Jésù Kristi. Májẹ̀mú ni ọ̀rọ̀ mi, èdìdí sì ni. Ta ni alágbára nínú ilé ìyá rẹ tí kì í jẹ́ kí wọ́n ṣàṣeyọrí? Lórúkọ Jésù Kristi, ẹni náà kó gbọ́ fakú. Níbo ni wọ́n mórúkọ rẹ lọ? Iṣẹ́ wo ni wọ́n ṣe ń bẹ̀? Májẹ̀mú wo ni wọ́n dá ń bẹ̀ wípé ìwọ lágbájá, ọmọ lágbájá, pé ò ní ṣàṣeyọrí? Mo sọ tẹ́lẹ̀ bí wòlíì Olúwa, gbogbo iṣẹ́ tí wọ́n ṣe lòdì lórí àyànmọ́ rẹ tó ń ṣiṣẹ́ tí ò jí ọ̀rọ̀ náà lọ, lórúkọ Jésù, iṣẹ́ náà kó bàjẹ́. Níbi tó ti lórí ọ̀fẹ́ àti gbọ́ mi báyìí, ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wà lókè òkun, ṣùgbọ́n ọ̀nà dí mọ́ ọ. Mo pàṣẹ lórúkọ Jésù, ọ̀yá kọ́nà rẹ̀ ọ̀là. Ọ̀yá kọrin yìí: ogun tó ní mọ́gòkè, ogun tó ní mọ́kọjá, ogun tó ní mọ́lù àlùyọ, lórí rẹ ni mo gbà lọ. Ogun tó ní mọ́gòkè, ogun tó ní mọ́kọjá, ogun tó ní mọ́lù àlùyọ, lórí rẹ ni mo gbà lọ. Bí òkú pupa bá péyà fún Ísírẹ́lì, bí odò Jọ́dánì bá péyà níwájú ọmọ Ísírẹ́lì, bí odi Jẹ́ríkò bá wó níwájú ọmọ Ísírẹ́lì, mo sọ tàṣẹtàṣẹ bí wòlíì Olúwa lórúkọ Jésù, gbogbo ìdíwọ́ tó ń bá pàdé nínú ilé ọkọ tí òjò bímọ, gbogbo ìdíwọ́ tó ń bá pàdé nílùú òyìnbó tó wà tí òjò oríwé ìgbélùgbà, gbogbo ìdíwọ́ tó ń bá pàdé níbi iṣẹ́ tí wọ́n promote gbogbo èèyàn tí wọ́n promote tiẹ̀, lórúkọ Ẹni Musa Fẹ́mi.
Jésù.
Ẹ̀ka ẹ ló.
Máa sọ wípé mo wọnú májẹ̀mú àṣẹ lọ, ẹ̀yin ogun ilé bàbá mi, ẹ má dì mí lọ́wọ́ mọ́. Máa sọ wípé ẹ̀yin ogun ilé ìyá mi, ẹ má dì mí lọ́wọ́ mọ́, nítorí wípé èdìdí ni ọ̀rọ̀ mi yìí, àṣẹ ni láti òní lọ. Ibi ẹ̀ ti ń dí ọ lọ́wọ́ yẹn, lórúkọ Jésù, ìdíwọ́ yẹn kó parẹ́, ìdíwọ́ kó parẹ́, ìdènà kó parẹ́, ìjákulẹ̀ kó parẹ́, promise and fail kó parẹ́, ogun àmúbọ̀ kó parẹ́, ogun àmúbọ̀ rere kó parẹ́, kéèyàn máa nàgà kó máa nawọ́ sí nǹkan kọ́wọ́ rẹ̀ ó má tẹ̀, lórúkọ Jésù, ó yá kó parẹ́. Ẹ̀mí abúlé tó ń bọ̀ ọ́ rìnrìn àjò tọ́nà fi ń dímọ́ lórúkọ Jésù Kristi, ẹ̀mí yẹn kó jáde lára rẹ̀. Mo pàṣẹ.
Ẹ má gbàgbé nǹkan tí a nídìí lọ́la: oyin, sea water àti anointing. God bless you. See you tomorrow morning. Life change prayer, from nothing to something, from nothing.
To something. Let me see your comments. I want to see bye bye. Tí wọ́n ti rí bye bye 20, a máa lọ. Bye bye, bye bye. Daddy, bye bye. I want to see your comments. Bá ti rí bye bye 20. Ẹ lọ download No More Roblox Series 1 lórí YouTube tí wà ń bẹ̀. Michael Adefisoye. Ẹ kàn subscribe sí YouTube yẹn. Owó tẹ máa san nìyẹn. No More Roblox Series 1. Òun lẹ̀ ń gbọ́ yẹn o.
Rẹ, mo pàṣẹ lórúkọ Jésù Kristi, ọwọ́ orogún ìyá rẹ lára rẹ tí òjò ṣàṣeyọrí, lórúkọ Jésù, ọwọ́ yẹn kò gbẹ. Gbogbo ọwọ́ orogún, ọwọ́ bí o gbé dàgbà, ibi ẹ ti wọ̀ ọ́ dàgbà tó dí àṣeyọrí rẹ lọ́wọ́ tí òjò tẹ̀síwájú, lórúkọ Jésù, ọwọ́ yẹn kò máa gbẹ. Májẹ̀mú ni ọ̀rọ̀ mi, èdìdí sì ni àṣẹ ni, torí pé akọ́ pé ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí á gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé wá. Ta ni ọba ògo yìí? Olúwa tó le, tó ní agbára. Ó dáa, tó bá níbẹ̀, ìdíwọ́ tó le tó ń bá pàdé, ìdènà tó le tó ń bá pàdé.
Ẹ lọ download No More Roblox Series 1 lórí YouTube. Ẹ kàn máa subscribe sí YouTube yẹn, so tá a bá drop fídíò síbẹ̀, ẹ máa rí bẹ́ẹ̀. Irú prayer tá à ń ṣe báyìí, ó máa wọ YouTube láàárọ̀ yìí. No More Roblox Series 1, ẹ lọ download ẹ. Òun lẹ̀ ń gbọ́ yẹn o. It's hot prayer from.
Ìjákulẹ̀ tó lé tó ń bá pàdé, lórúkọ Jésù, ọ̀yá máa wá wọn tì lórúkọ Jésù, ọ̀yá kó máa parẹ́. Ọ̀dà tó bá níbẹ̀, àmì tí wọ́n fi sí ọlá pé òní rọ́nà lọ, àmì tí wọ́n fi sí ọlá pé òní ṣe rere, àmì tí wọ́n fi sí ọlá pé òní tayọ, àmì tí wọ́n fi sí ọlá pé òní gòkè, àmì tí wọ́n fi sí ọlá pé òní jẹ̀yàn, èmi dúró bí wòlíì Olúwa pé kí àmì náà parẹ́ nínú ayé rẹ o. Mo pàṣẹ lórúkọ Jésù, mo pa ní àṣẹ lórúkọ Jésù, mo pa ní àṣẹ lórúkọ Jésù, torí Àìsáyà wípé ẹsẹ̀ ní ẹsẹ̀, àṣẹ ní àṣẹ. Mo wọnú májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù lọ, mo fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀, mo mu ẹ̀jẹ̀ Jésù, mo wọnú agbára ẹ̀jẹ̀ náà lọ, mo wọnú agbára orúkọ tó borí gbogbo orúkọ, pé láti òní lọ, gbogbo alágbára tó dúró lóríta mẹ́ta, tó pe orúkọ rẹ, orúkọ ìyá rẹ, tó ṣiṣẹ́ wípé kò sí wọ́n ti ṣe tó fi máa jànà iṣẹ́ rẹ̀ lórí rẹ, ó yá kó bàjẹ́ lónìí.
Mo kọjá lọ ibi ògo, mo kọjá lọ bí ayé mi má ti lọ. Mo kọjá lọ bí ayé mi wà. Ibi tí ayé mi wà o. Níbi tí ilẹ̀ mi tẹ́jú.
Mo kọjá lọ ibi ògo.
Mo kọjá lọ bí ògo.
Mo kọjá lọ bí ayé mi. Mo kọjá lọ bí ayé
Ibi tí ayé mi wà o.
Níbi tí ilẹ̀
Ibi tí màá ti ṣoríire. Mo kọjá lọ síbi ògo, ibi àṣeyọrí, ibi oríire, ibi ọlọ́lá, ibi ọlọ́lá, ibi ayọ̀ mi ni, ibi tí ayé ti mọyì mi sí rere.
Ọmọ abúlé, mo lè rìn, mo lè yan, mo tún lè yàn ó bàbá. Ee, ọmọ abúlé, mo lè rìn, mo lè yan, mo tún lè yàn ó bàbá. Dádì, àrìnkiri mi lọ́sàn-án lọ́sàn-án, àrìnkiri mi lóru. Ẹ ò já síbi fún mi ò, ire ló padà tún já sí. Mo lè rìn, mo lè yan, mo tún lè yàn ó bàbá.
T-Rain on the mix.
Ọmọ Ọlọ́run o, àkókò tó jàre.
Àkókò tó táwọn yìí bàbá o.
Ọmọ Ọlọ́run o, àkókò tó jàre.
Àkókò tó táwọn yìí bàbá o.
Torí pé
Elevation. Ẹ̀yin tẹ́ ń béèrè orin tó ń lọ yẹn, Elevation ní àkọlé ẹ̀. Ọmọ abúlé ló ṣe é. Elevation.
Ọdún yìí á dára fún mi o. Oṣù yìí á dára fún mi o. Ọ̀sẹ̀ yìí ayé mi kanlẹ̀. Ọjọ́ òní á dára fún mi o. Gbogbo ọ̀nà ó yá ayọ̀. Ọdún yìí á dára fún mi o. Oṣù yìí á dára fún mi o. Ọ̀sẹ̀ yìí ayé mi kanlẹ̀. Ọjọ́ òní á dára fún mi o. Gbogbo ọ̀nà ó yá ayọ̀ kalẹ̀ o. Ajẹ́ kí tèmi o. Sọ̀rọ̀. Ajẹ́ ti tèmi. Ajẹ́ kí tàwa o. Ajẹ́ ti tèmi. Ire ọdún yìí mo wí pé. Ajẹ́ ti tèmi. Ire oṣù yìí mo sọ pé. Ajẹ́ ti tèmi. Ire ọ̀sẹ̀ yìí mo ń sọ. Ajẹ́ ti tèmi o. Ire gbogbo nínú ọdún yìí o. Ajẹ́ ti tèmi. Ọdún tí mo wà yìí o, ire ni. Oṣù tí mo wà yìí, ire ni. Ọ̀sẹ̀ tí mo wà yìí o, ire ni. Ọjọ́ òní gangan o, ire ni. Ọdún tí mo wà yìí o, Tí mo wà yìí, ire ni.
Elevation, elevation.
Ọ̀sẹ̀ tí mo wà yìí o, ire ni. Mo lọ́jọ́ òní gangan, ire ni. Ọmọ Ọlọ́run àkókò tó jàre. Àkókò tó bá òyìn bàbá o. Ọmọ Ọlọ́run àkókò tó ọmọ abúlé láti bẹ̀rẹ̀ ọdún ó pa wá, ó pa wá mọ́ ní ẹ̀yìn ojú, ẹ̀yìn ojú. Kò jẹ́ ká gbé bẹ́ẹ̀ ni kò jẹ́ ká gbé sí ọ. Àkókò tó. Inú mi á dùn, ara mi á yá, tó bá jí mi lójú oorun, tó bá sọ pé ẹ̀jẹ̀ á lọ sílé olú, sílé olú, sílé olú wá wá. Inú mi á dùn, ara mi á yá, tó bá jí mi lójú oorun, tó bá sọ pé ẹ̀jẹ̀ á lọ sílé olú,